Sì gbé sí ọmọ náà ló bá gbé sí lọ́rùn. Bó ṣe dè mọ́ lọ́rùn, ó ní kó lọ bá àwọn òbí ẹ̀. Kínní yìí ní kẹta òun lè máa fi di olówó ayérayé. Ẹ mọ́ gbàgbé o, ìgbà kí ìgbà tẹ́ ẹ bá lówó tán, tẹ́yìn náà bá rẹ̀ tó nílò lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ máa sọ wọn dolówó. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọmọdé ọjọ́ kìíní àná, ìgbà tí ó fi di nǹkan bí ọdún 10, ọdún 11 sígbà yẹn, ẹ mọ̀, ọmọ ti dàgbà, ó di fì, ó ti dolówó rẹpẹtẹ.
Kábíyèsí.
Àtòun àtàwọn òbí ẹ̀. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ náà ti ń lọ bí ọdún 15 tí Mary Johnson ti ràn lọ́wọ́ ni ọmọdékùnrin bá gbọ́ lọ́jọ́ kan pé wọ́n ní ìyá kan bẹ̀, ó sick, ara rẹ̀ ò yá. Ìyá náà dẹ̀ rèé, ó ti fìgbà kan lówó rí, ṣùgbọ́n látàrí pé ó ṣàìsàn, tara rẹ̀ ò yá, kò lówó mọ́. Ilé rẹ̀ ńlá tó wà ládùúgbò àwọn olówó ńláńlá, mansion tó tóbi, wọ́n ní wọ́n fẹ́ tà, pé kára ìyá yẹn ó lè yá, wọ́n fẹ́ ta lé kan fi tọ́jú ìyá. Ìyẹn lọmọdé ọjọ́ sí lọmọdé yẹn bá gbọ́, ọba rò pé gẹ́gẹ́ bí ẹni tó ń fi ilé ṣe business, ó fẹ́ lọ yọjú síbẹ̀, kó lọ ra ilé kó tó ta, òun ra ilé, ó ń tó ta ni. Ó dọ́dọ̀ ìyá tí wọ́n ń sọ, ó di ọ̀dọ̀ Mary Johnson.
Tó ti dàgbà.
Tí ìyá ti dàgbà. Ó dọ̀dọ̀ Mary Johnson, ẹlẹ́yinjú àánú lórílẹ̀‐èdè England. Ìgbà tó débẹ̀, ṣé ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ọmọdé ló máa dàgbàlagbà mọ̀? Mary Johnson ò fẹ́ dá mọ̀mọ́. Ìgbà bá ṣe ń débẹ̀, bó ṣe rí màmá ló ní, "Áá, mọ́mì, ẹ̀yin kọ́ ni Mary Johnson ni?" Mary Johnson níbẹ̀ ni. "Ṣé o mọ̀ mí ni?" "Ah!" Lọ́mọ bá jókòó. Ẹ rántí ọdún báyìí, ọdún báyìí, ọdún báyìí, ọdún báyìí, ọdún báyìí, níbi báyìí, ní street báyìí. Ìyá náà rántí, èmi lọmọ tẹ́ ẹ fún ní nìkan tẹ́ ẹ gbé sí mi lọ́rùn, kí ní ìyá ta lóòótọ́, owó ńlá ni. Ìyá wa béèrè, báwo wá ní mọ́mì àti dolówó rẹpẹtẹ o, kí ló ṣẹlẹ̀ mà? Ah, ìyá ní ọmọ Ọlọ́run ló ní ìlera, àìsàn ti dé, màmá ò lè ṣiṣẹ́ mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé owó tá a bá ń ṣiṣẹ́ kú ló máa ń pọ̀ sí i. Ìgbà tí ìyàwó ti ṣiṣẹ́ fọ́pọ̀lọpọ̀ ọdún, kò sówó mọ́, ìṣòro dé, wọ́n fẹ́ ta lé. Ọmọ ní sípẹ́ ilẹ̀ nílé tán fẹ́ tà. Màmá ní bẹ́ẹ̀ ni. Ah, ṣé wọn náà pè kó wá ara lé?
Yóò ti dà mọ̀ pé Ọmọ ọjọ́ òun.
Èyí ò ti dà mọ̀. Náà ní kó wá ara lé. Ó lé mi ní kíníkan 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 rílà kíníkan estate. Ah, màmá ní kó ṣáájú ẹ̀mí àwọn ni kó dù kó bá wọn ra ilé káwọn lè wà. Owó yẹn lọ fẹ́ lò láti ṣètọ́jú ara wọn, káwọn dẹ̀ mọ́ fífà ẹ̀. Ọmọ ní mọ̀mọ́, yàtọ̀ sí pé àní ra lé yín, àá tún ra lé mi fún yín. Ah, mọ̀mọ́ ní mọ̀mọ́ ṣe tí o ṣe nídìí ilé, àlàáfíà ni. Ó lóun ló máa wá tẹ́kì gbogbo tí bá ń ṣe yín, òun máa fly yín lọ síbi báyìí, òun máa gbé yín lọ sí ìgbà tára yín bá tó yá lòun máa tó rí sùn padà síbi iṣẹ́. Tó bá jẹ́ pé owó tí ó fi sílẹ̀ nígbà yẹn, tó bá lọ jẹ́ wípé kò fún ọmọdé ọjọ́ sí ni, kí la mọ̀ tí ó lè ṣẹlẹ̀? Mary Johnson, ẹlẹ́yinjú àánú ní orílẹ̀-èdè England. Ìtàn yẹn, ẹ rí i pé nínú ọkàn wa, oníkálukú á ti yọ àǹfààní tó wà nínú kéèyàn ó máa ṣe dáadáa. Mo fi oore ọ̀fẹ́ yẹn, mo fi kí Lọ́lí Mama. Mo fi oore ọ̀fẹ́ yẹn, mo fi kí Lọ́lí Mama. Ayé gbẹ̀gbẹ̀, mo sọ, mo ní ìtàn tá a sọ yẹn, oníkálukú ló máa yọ ẹ̀kọ́ tó wà nínú ẹ̀.
Mo ti yọ tèmi.
Ẹ ti yọ tí oníkálukú ló máa yọ ẹ̀kọ́ tó wà nínú ìtàn yẹn. Ìtàn Mary Johnson, ẹlẹ́yinjú àánú lórílẹ̀‐èdè England. Mo forí ọ̀fẹ́ yẹn, mo fi bá ayé kò tọ́ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama fún nǹkan kan tó lágbára tí wọ́n ṣe nínú ìgbésí ayé wọn níjẹta. Ọ̀rọ̀ yìí sìn ọ̀rọ̀ kọ̀rọ̀ nìyẹn, kì í tó sọ̀rọ̀ orí rédíò, ṣùgbọ́n ṣé rí mi tí n bá ní tó ṣe dáadáa, ara mi ò kí ń gbà á.
Rere. Alájọ wọn sọ pé rere ò kì í gbé o.
Rédíò kì í gbé.
Kí n ṣáà máa ṣe rere.
Ẹ wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Mary Johnson, ẹlẹ́yinjú àánú lórílẹ̀‐èdè England, pẹ̀lú ọmọdé ọjọ́ sí. Olójì sọ pé nǹkan tí Lọ́lí Màmá ṣe fáyé kò tọ́ ní kọ̀rọ̀ ni mo tún báyé kò tó dúpẹ́.
Káníyà yẹn, káníyà Johnson ò ṣe oore yẹn, Ó ti lọ nìyẹn.
Gbogbo owó yẹn á ti lọ sójú kan. Ṣùgbọ́n Mary Johnson, torí pé ó jẹ́ ẹni tó ṣàánú, ó padà rí àánú tó ju tó ṣe gbà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí, wọ́n ní tẹ̀yìn bá ṣe rere, á bá ń bẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ rí ẹlòmíì náà tó jẹ́ pé ó ṣèkà fún yàn, but ìkà yẹn, bó ṣe lọ tó padà, ó tún padà sọ́dọ̀ ẹ̀.
Ó tún Padà sọ́dọ̀ ẹ̀ níbẹ̀.
Tó ẹ kí àwọn ará lè.
A kí gbogbo eléwo tẹ̀ jẹ́ pé a ti gbọ́ ìtàn lónìí. Ìtàn gidi sí ni. A kí gbogbo ilé pátápátá pé a kú ọjọ́ Jímọ̀ ọjọ́ tòní. Òní ojú òní ó tún wá lápẹẹrẹ.
Ó lápẹẹrẹ.
Látàrí pé ìkíní, Ọlọ́run dá wa sáyé.
Àdúpẹ́.
Ó wà àtúwà láàyè wa pẹ̀lú orí ọ̀fẹ́ àti ayọ̀. Àfihàn kankan gbọ́ ìbànújẹ́ sí ẹnì kankan rí, àpè ẹnì kankan pé à ẹjọ́ o. Mo mọ́ dúpẹ́ kankan bí alájí o. Mo mọ́ dúpẹ́ kankan láti gbà tí àti dá lè ṣe rédíò sílẹ̀ tí a ti ń láwọn fámìlì. Mo mọ́ dúpẹ́ kankan kan.
Ẹ máa ń dúpẹ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
Ọyẹ sáwò.
Ọpẹ́ tó mọ́ dùn náà ni pé Yorùbá máa ń sọ pé àlè rìn kò rí mọ́ mì.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí ni ìṣòro máa wà, yóò máa lọ ni.
Yóò máa wá, yóò máa lọ.
Ni. Torí ẹ̀dá tó wá sọ pé àkòsí ìṣòro kankan máa yóò irọ́ ni.
Yóò máa wá, yóò máa lọ.
Ni.
Mo gbádùn yín.
Mo wá dúpẹ́ kankan ní ibi lọ́wọ́ Ọlọ́run pé mi ò rò pé Ọlọ́run yẹ ọjọ́ kan sọ́tọ̀ rẹ̀ fún wa bíi pé ká sáré pa àwọn bàbá wa, àwọn màmá wa pé ẹ wá o, ẹ jọ̀ọ́ o, a fẹ́ dáwó ẹ̀jẹ̀, a fẹ́ dáwó omi, a fẹ́ dáwó kọfìn, a fẹ́ ẹjẹ́ àfikún sí ká fi bu ẹni aláṣìírí.
Ọpẹ́ ńlá lẹ̀ ń dá yìí o.
Àwọn ìyàwó olówó lọ́wọ́, àwọn ẹbí olówó lọ́wọ́ o, káwọn ẹbí àwọn màmá wa àmà káwọn máa dáwó ẹ̀. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí bí lánìí pé mo kọ́kọ́ fi ẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpè àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wọ́n dẹ̀ sọ pé ẹnìkan ló máa ń jẹ́gi lọ́yẹ̀gbẹ́. Àdúpẹ́ lọ́wọ́ àwọn ya pátápátá torí pé àdúrà wọn náà ó ń jẹyọ nínú iléeṣẹ́ gbogbo àwọn màmá wa pátápátá tó wà lórí rédíò, torí àdúrà abiyamọ pàtàkì ni, torí pé àwọn ìyá wa, gbogbo àdúrà tó ń ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, à ń rí àpẹẹrẹ nínú iléeṣẹ́ yìí àti lórí gbogbo àwa tá a jẹ́ ọmọ ẹgbẹ́ QH Radio pátápátá pé ìdùnnú ló máa ń jẹ́ tiwa. Ẹ máa rí tẹ́lẹ̀ mi àpò wọlé alájí, ẹ̀rín lá máa fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé gbogbo wa a wà ní Táwọn kan náà tá a fi ń bára wa sọ̀rọ̀, tá a jókòó ìpàdé ẹbí ni.
ojú kan. Ẹ rí pé
Mo sọ pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ rí pé Ọ̀túnba máa ń sọ kínní kan, Ọ̀túnba náà máa ń sọ kínní yẹn, wọ́n á ní family wa yìí, wọ́n á lọ́wọ́ dàbí àti pé Ọlọ́run kan ó kàn mọ̀mọ́ kó àwa pléyà jọ pé Ọ̀túnba náà máa ń sọ̀rọ̀.
Mo gbàgbé yẹn dúpẹ́. Àwa kí gbogbo àwọn bàbá wa, màmá wa pátápátá pé a kú ọjọ́ Jímọ̀ ọjọ́ tòní. Ìdí tó sọ pé òní lápẹẹrẹ, mo nípa Ọlọ́run dá wa sáyé, dá wa sáàyè. Ìkejì ni pé àdá owó ẹjọ́, àdáwó pósí, àdáwó omi, àdáwó ẹ̀jẹ̀ fún ẹnìkankan.
owó mi, Àfọwọ́ pé ẹnìkan báyìí fẹ́ ṣe dáadáa o, ẹni báyìí ti wà dáhùn, wọ́n fẹ́ ṣe rere o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ òní tó ajọjọ́ tó jẹ́ pé Ọlọ́run máa ṣe ń wo kí lọ́jọ́ Friday tiẹ̀ máa wá. Ọ̀sẹ̀ tó kọjá lọ lajẹjẹ lajọ oúnjẹ lọ́lì màmá àti kéèkì lọ́lì màmá. Òní tún ní Friday.
Tá a mọ̀ rí ọ sínú.
Àṣìlótọ́ ni ọ̀rọ̀ tó wá sọ pé Friday tonic, ó dàpọ̀ àwọn àlùbá wí. Òní tún ní Friday tọ́lọ̀ tó wá yà sọ́tọ̀ ìpè ká tó wá ṣọjọ́ ìbí ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ QH Radio. Ọpẹ́ tó ní fọlọ́. Ọjọ́ òní àgàdà lórí rédíò ká sọ pé à ibi tó tún wọ́ sí rèé o, ẹjọ́ ẹ bá dáwọ́ fún wọn o, wọ́n tún ti transfer wọn lọ sí hospital mi o, ẹ bá dáwọ́ fún wọn o. Ọ̀rọ̀ pósí ló já sí o, ọ̀rọ̀ tiwa kò rí bẹ́ẹ̀ ní iléeṣẹ́ yìí àti lórí àwọn ẹbí wa pátápátá. Mo fi yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn tí ìṣàdúrà Alájí, mo ń dúpẹ́ ni, mo fi yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí mo wá dúpẹ́ tán lórí gbogbo àwọn tó jẹ́ BQH Radio, mo wá padà ní sọ̀rọ̀ àtàwà iléeṣẹ́ mi pé wọ́n gbọ́ láburú sí kankan nù wá pé ká dáwọ́ pósí fún kankan nù wá pé alájò ẹ jáde lórí rédíò rí pé àrọ̀ ọmọ ayé bọ̀bọ̀ ni ò yá o, ẹ bá dáwọ́ àìsàn, ìkan lára àwọn staff mi ló kú o.
Àfi kárẹ̀ tó fẹ́ ṣe rere pé ẹ dákun, ẹ bá wa gbé ní sókè o, wọ́n fẹ́ lo òkè ní o.
Ní nǹkan tá à ń rí láti ní pé àwa da gbogbo ọpẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A tún ti dé o sórí ètò yín, ètò current affairs. Àwa kí ẹ̀yin màmá wa pátápátá o, grandma
Ẹ má ṣe mistake ní káwọn yẹn lọ sẹ́ńpẹ́ o, ẹ dákun.
Grandma.
Kẹ má nǹkan ìyá lọ sẹ́ńpẹ́ o.
A lè sọ bẹ́ẹ̀, wọ́n máa beauty ní every time. Grandma fún àdúpẹ́ fún ìnáwó sí ọlọ́jọ́ ìbí òní. Ẹ má jẹ́ pẹ̀lú ọlọ́jọ́ ìbí òní, àdúpẹ́ pé tún múnú àwọn kan dùn lónìí.
Ah, tẹ bá ti kí grandma fi tán.
Ọ̀tọ̀ ní kí wọ́n sọ pé happy birthday o.
Bẹ́ẹ̀ ni, kákan ju kẹ̀kẹ́ yẹn kan ju wọ́n báyìí.
ẹ múnú àwọn kan dùn lónìí.
Ọ̀túnba, adúpẹ́ pé ẹ múnú àwọn kan dùn lónìí.
Ọlọ́run, ọ̀túnba wọn torí pé tàwọn náà kújọ 11.
Àwọn náà Bẹ́ẹ̀ ni, ẹ múnú àwọn kan dùn lónìí.
Wọ́n ní Ayé kò tó ń ṣe bẹ́ẹ̀ dé lẹ́nìí, wọ́n náà gbọ́dọ̀ celebrate ayé kò tọ́ fún wa.
Bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni matron, adúpẹ́ pé ẹ múnú àwọn kan dùn lónìí. Lágbára Ọlọ́run, gbogbo ẹ tí ẹ tún wá múnú àwọn èèyàn dùn, ẹ̀ ní rí bàjẹ́ o.
Àmín.
Inú ìkọ̀kan wa ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. A tún ti dé sórí ètò yín.
Ẹ wá gbọ́kẹ́ tó dé. Ẹ dákun kẹ́ tó dé.
Current Affairs.
Ẹ mọ́ gbàgbé, ṣé ẹ mọ̀ pé etí Lọ́lí Màmá ṣe òun ni mo fi sọ̀tàn Mary Johnson, ẹlẹ́yinjú àánú lórílẹ̀‐èdè England. Ìtàn ṣe fáyé kò tó ń jẹta, ṣé ẹni tó ṣe fáyé kò tó yẹn, mo sọ fún pé tèmi bá ṣe dáadáa, ara tèmi ò kí ń gbà.
A sọ òótọ́ ní Aláàjì.
Ọ̀rọ̀ ní ṣé ìgbà tí Lọ́lí Màmá ṣe kinní yẹn, ṣe é pé kò ṣe tá a announce lórí rédíò.
Yorùbá máa ń sọ pé yìnyín kẹ́ni ó ṣe mí.
Ọ̀rọ̀ yìí ò dẹ̀ ṣe nǹkan tá a announce lórí rédíò.
Bẹ́ẹ̀ni, wọ́n yàrá bá dúpẹ́ orí àníwájú Ọlọ́run gan yóò romi gbà.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, inú ìdùnnú láyé kò tó fi ń ṣe birthday.
Ìṣẹ́rí nínú
Lọ́lí Màmá ṣe nǹkan kan tí ó jẹ́ pé ayé kò tó ní gbàgbé táyé òfin parẹ́.
Ṣẹ́rí inú ìdùnnú tẹ́ ẹ náà wà yẹn, lẹ́yìn náà ṣe wà ní ìdùnnú, Aláàjì.
Mo sọ̀rọ̀ ẹ èmi.
Báwo ni ó ṣe rí lára yín pé bẹ́ẹ̀ ṣe ń gbé tó kalẹ̀ lónìí bẹ́ẹ̀ di ayékòótọ́, ẹ gbóhùn wọn, wọ́n wá sẹ́mẹ́sì sí pé Aláàjì akànnà kí ni o, nǹkan kú díẹ̀ káàtó.
Ìyẹn ti ẹ̀dùn yín.
Hospital la wà.
À ń gbomi lọ́wọ́.
À ń gbomi lọ́wọ́. Ṣé ẹ̀yin kò finú dídùn ṣe program?
A máa dọ̀lù.
Ìkan lára àwọn.
Gẹ́gẹ́ bí ẹ̀ tá a nífẹ̀ẹ́ sí, tá a lè fi ṣeré.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Aláàjì, èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, òsánà yẹ ọ́, ó ṣé o bàbá, nínú ọdún tó kọjá ó dá wa láre, nínú èyí tá wà yìí ó fún wa láyọ̀, òsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
Anyway, ìgbà tẹ́ ń ṣàdúrà lọ lẹ́ẹ̀kan, Lọ́lí Màmá wa béèrè pé àwọn tí mo pọ̀ lóúnjẹ ẹ̀yà ní ọdún wọn sọ yẹn náà, èmi mo fi yẹ kùn.
Àwọn inú mi ní pẹ̀ ẹ ti reverse.
Torí ìfẹ́ kẹ́ni torí ìfẹ́ kẹ́ni mo fi Lọ́lí
pé ìbejì kejì wípé defamation of character tó ti bẹ̀rẹ̀.
Mi ìfẹ́ kẹ́ni mo fi Lọ́lí Màmá gba yín kẹ̀tẹ̀ sí lẹ́tọ̀ọ́ àfẹ́ lójú yìí. Lọ́lí Màmá send owó fún yín, wọ́n náà fẹ́ kẹ́ fi jẹun tó wù yín láti lè celebrate ọjọ́ bíi ayé kò tọ́.
Ṣé ayé kò tó ń gbọ́ wa báyìí?
Ah, mi wàá mọ̀ mo bí wọn ò dé gbọ́ mọ̀ padà gbọ́.
Wọ́n gbọ́ wa o. Bí wọ́n gbọ́ wa.
Ṣé ẹ mọ̀ pé ayé kò tọ́ gan mọ̀ pé ṣé pé wọ́n tó báyìí wájú àwọn ìyá?
Bó tiẹ̀ gbọ́, bó tiẹ̀ gbọ́, tó wá ti gbogbo èèyàn gbọ́ wa. Mo lóore tó fẹ́ kọ́ fáyé kò tọ̀.
Ẹ ńgbà tí bóyá gbọ̀ bá di ẹ kọ́ síbẹ̀, ó ti wà ní fídíò, wọn ò rí YouTube, bí wọn ò wò ó sìn, wọn ò wò tó bá yá.
Ẹlẹ́gbàgbà, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ dúpẹ́, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ dúpẹ́.
Níbo lẹ ti mọ́ ra àwọn orin tẹ́ ẹ mọ́?
Ẹ rọ́jọ́ òní láàyò, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ dúpẹ́. Ọpẹ́ ní fọlọ́ Alájí.
Inú wa dẹ̀ dùn pa celebrate ayé kò tó.
Alájí, ẹ̀ jẹ́ pé tí wọ́n ti ń kú òlé sẹ́rí, tí máa kú òlé, tí máa lówó, tí máa bọ̀ studio, inú mi ò kì í dùn.
Ẹ tó tẹ́ sọ, ẹ sọ.
Tí máa ti Mo ń bọ̀ níbi iṣẹ́ tí máa mú lówó lápò pé ààrẹ mo dúró lọ́kùnrin, inú mi ò kì í dùn.
Kò yé mi dáadáa. Pẹ́ lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, ṣé ẹ fẹ́ mọ lówó lọ ni?
Mo fẹ́ mọ lówó lọ́wọ́, ṣùgbọ́n inú mi ò kì í dùn torí mo fẹ́ mọ mọ̀ pé àwọn tí wọ́n ní lọ́wọ́, irú pé wọn náà máa ń wà náà, báwo ló ṣe máa ń rí lára wọn. Ìròyìn tí mo kú òlé yìí ní owó lọ́wọ́, Aláàjì, mo wá lọ wọ aṣọ tó fáìn jù pé aṣọ tó máa ń wọ̀ lóde, màá wá wọ̀ lónìí pé Ọlọ́run òní o, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé bí ìtúnṣe lówó lọ tí mo tún lálàáfíà, inú mi ló tún wá dùn jù lónìí. Mo ẹ mo ṣe jáde tán, Aláàjì.
Ìyá sì ti fowó pàdé yín.
Mo wá jáde tán lónìí, Aláàjì.
Ẹ̀dùn náà, kí lẹ máa ṣe fún ìyá tó fi
Kàkọ́rọ̀ mi ní pé mo mọ̀ sọ nǹkan mo wà ní mọ̀ sọ pé iléeṣẹ́ yìí nítorí wà ń bẹ ọlọ́mọdé òkú ń bẹ.
Àmín.
Orí ọ̀fẹ́ àti àlùbáríkà.
Àti àlùbáríkà yẹn, mo máa ń rántí pé ẹ máa ń sọ náà.
Àlùbáríkà.
Orí ọ̀fẹ́.
Bó tẹ̀ jẹ́ pé àwọn kan kẹsẹ̀ wọlé, wọ́n fẹ́ kálùbáríkà lọ, ṣùgbọ́n látàrí inú kan àtọ́lọ́ tá à ń sìn, wọ́n rí àlùbáríkà yẹn kó lọ. Àlùbáríkà yẹn wà ń bì la ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aláàjì, oore ọ̀fẹ́ àti àlùbáríkà wà ń bì, Ọlọ́run sì ní jẹ́ kó kú òbí.
Ọlọ́run sì fún wa láwọn ìyá àtàwọn bàbá tó dáa. Especially èmi, nítorí pé mo jẹ́ ọkùnrin, kí wá side ọkùnrin, ká má parọ́, àwọn ìyá wa ń try. Àwọn ìyá wa ń try.
Mo mọ̀ lọ́kàn mi pé bọ́n bá jókòó tó ń ṣàdúrà, wọ́n máa ń ṣàdúrà fún gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, àwọn ìyá wa ń try.
Àdúrà yẹn ń bá èmi ò lèmi ṣe sọ bẹ́ẹ̀ o.
Mo fẹ́ sọ ẹjọ́ dínú program kejì.
Àlùbọ̀dé ẹ má sọ sẹ́kẹ̀tà.
Tọmọ ìsọmọ.
Torí àpàdà sọ tó lọ́lẹ̀ bẹ́ẹ̀ bá yẹ sọ kẹta.
Ká tó wá mú nǹkan, ká tó nípa máa lọ kí àwọn èèyàn.
Ẹyin, ẹyin.
Mo fẹ́ ká tó polówó yẹn gbọ́ lẹ́ẹ̀kan sí Lẹ́yìn ìgbà yẹn, ká wá lọ kí àwọn aráalé.
Ọ̀dà. Ká bọ́ ságbàmí ètò.
Ká bọ́ ságbàmí ètò.
Ayin.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ òun nìyẹn.
Òun lẹ gbọ́ yẹn.
Ẹ wá já lọ kí gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ah, abẹ́ wa rí nǹkan, àṣà yìí kò tó wà lórí rédíò. Wọ́n ní gbogbo bí a ṣe ń sọ̀rọ̀ yẹn, ayé kò tó ní àwọn ọmọ bá ṣe fẹ́ sọ̀rọ̀.
Àṣàṣọlá ìdá tí wọ́n dénú o.
Káti ẹ̀pá ìdání, káti ẹ̀pá ìdání kò bá tiẹ̀ dá. Wọ́n ní bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ò tí ì mọ tán fẹ́ sọ pé sáwọn náà làwọn ń jáyé kò tó of QH Radio àbí ẹlòmíì ní jẹ́ bẹ́ẹ̀ ni.
Àwọn náà ni.
Wọ́n rò pé ṣé pé iye àwọn pọ̀ tó báyìí nígboro. Wọ́n wá rántí tí mo ló ṣẹlẹ̀ ń jẹta, wọ́n rò mọ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n náà wá rò pé àà lẹ́sùn jẹ́ mẹ́mbà QH Radio làwọn á dàbí ọba. Ọmọ nípa fún ayé kò tọ́ ọba nìyí o, àwa bẹ̀rù yìí.
Àwọn ọmọ.
Ẹjọ́ ọba bẹ̀rù yìí.
Àwọn ọmọ ẹgbẹ́, àwọn olóògbé ẹgbẹ́ ṣẹ́ẹ̀tì táwọn kan mú àti jíǹsì la wọn ẹgbẹ́ táwọn gbénu kún gan níjà èkó tó.
Tó ẹ já lọ kí gbogbo ara lè pé ẹ káàbọ̀ sórí ètò ayé gbẹ̀ngbẹ̀. Ká bẹ̀rẹ̀ látòrí ẹlẹ́gbọ̀n àgbà fúnra wọn, ọlọ́jọ́ A fi orí ọ̀fẹ́ àsìkò yìí, a fi celebrate kan lára wa.
ọlọ́jọ́ bí òní. Bẹ́ẹ̀ ni.
Ah, nígbà kan àfin ni wọ́n, but mo rò pé títorí girama àfin la fi rò pé àwọn ò lè máa bá girama du orúkọ.
Bẹ́ẹ̀ ni. Orúkọ.
Bá tún ṣe upgrade nìyẹn.
Ó dáyé kó tọ́.
Wọ́n bá dayé kò tọ́. Ọkàn dọ́jọ́ kan náà bá jí, wọ́n ní ẹ tiẹ̀ wá ṣé àrífín kọ́ ni káwọn kan láyé kò tọ́.
Ẹ fi Mr sórúkọ mi.
Wọ́n ní láti gbà yẹn lọ, wọ́n làwọn rí pé àwọn deserve respect.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní aláàjì wọ́n mọ̀mọ́ béèrè fún ni tí wọ́n nìkan mú rírí pé kéèyàn fẹ́ máa pè yẹn ní Mr kọ́ wá jẹ́ púntọ̀ ló ń béèrè.
Àwọn dìmáàdì ni.
Aki Mr Ayékòótọ́.
Akínwọn.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà
of QH Radio, ọwọ́ méjì fẹ́yàn kan.
Tuale.
100.
100. Akíáyé kò tọ́ pé ẹ kú ọjọ́ bí ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́ẹ̀ṣẹ̀ láyé.
Akíwọn, akíwọn, akíwọn. Àmín Ọlọ́run.
Ló kọ gbogbo wa látòrí àwọn sàbí. Ẹ jẹ́ á mú látòrí olórí àwọn sàbí débi tán sàbí parí sí. Akíyìn o.
Akíwa o.
Ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín Ọlọ́run.
Àwa kí Evangelist Stephen pé wọ́n káàbọ̀ láti UK.
Akíwọn káàbọ̀.
Bákan náà la kí Miss Fọláṣadé láti Amẹ́ríkà.
Akíwọn.
Pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Alájà ní Màṣáwó náà ti wọlé sórí ìlà. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akíwọn.
Senior Prophetess Mama J.
Mama J.
Àwọn náà ti wọlé.
A kí wọn sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ìlà. Adẹ̀kí mọ́mì wa Mrs Florence Oyèbánjọ tí wọ́n jẹ́ màmá ní Canaanland.
Akíwọn.
A kí wọn pé màmá, ẹ káàbọ̀ sórí ètò. A kí great grandma láti UK pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà.
A kí wọn sórí ètò.
Ambassador Mọ́jì ó bàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò. A kí Mrs Ọlábímpé àti Mrs Abraham Ìlọ tí wọ́n jẹ́ sànù wa.
A kí wọn káàbọ̀.
Mrs Monique Akínpẹ̀lú, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ẹ káàbọ̀ sórí ètò.
tó Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mí. A kí Mrs Margaret Agboola, grandma wa láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí Mrs Sofiat àti Mrs Funmilayo láti America. Lẹ́yìn ìgbà náà, ká tẹ̀síwájú, a kí ọmọ jagun láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò, ọmọ jagun.
Ọmọ jagun fúnra ẹ̀ láti Libya, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, Mr Bashiru láti Belgium, a kí yín pé ẹ káàbọ̀. Àwa kọjá lọ sọ́dọ̀ Mr Moses D1 láti France. Ẹ káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀ sórí ètò,
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò sà. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, a kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn tí Napoli like Lagos.
Bẹ́ẹ̀, Napoli like Lagos.
Akí Alhaji Tajudeen láti Verona.
Orin yẹn.
Àṣẹ ní bàbá yìí là kọ́kọ́ kúlé, ẹlẹ́ẹ̀kejì rè o, Napoli o, báwa sí.
Alhaji.
Napoli rè o.
Lẹ́tà ọ̀rọ̀ wa.
Ọ̀rọ̀ wa.
A tún sọ bẹ́ẹ̀ ni.
Síta bá parí ètò.
Bóyá rédíò presenter ní yín ni o. Bóyá olórin ní yín ni o.
Pé a sọ lẹ́yìn ètò.
Bóyá ẹlẹ́gbẹ̀ẹ́ wa ní yín ni o.
Ó ti yé mi.
A sọ lẹ́yìn aṣọ.
Ó ti yé mi nígbà bá parí ńgbà náà. Àwa kí ọ̀túnba gbogbo lé mọ́mọ́ díjú pẹ̀ ní.
Yányán tù.
Ẹ̀rí nǹkan ẹ̀rọ ọmọ ọ̀túnba.
Yányán tù.
Ẹ̀rọ ọmọ akí ọ̀túnba gbogbo lé yányán tù.
Yányán ni o.
Àti ikú àjùlé abáfàgbòfègbè àjòkò ẹlẹ́ni. Akí ọ̀túnba gbogbo lé pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Akí mọ̀mọ́ Èkìtì Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí girama wa, girama àfin.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Akíyan pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Girama àfin.
A kí wọn káàbọ̀.
Akíyan pé wọ́n káàbọ̀. Ok, girama àfin tiẹ̀ lẹ́ni query ẹ̀yin àti DJ Babji, à á sọ yẹn lọ́jọ́ tí ẹ̀yin méjì bá wà ráńdì.
Ọkàn balẹ̀ pé mi nìkan kọ́.
Wọ́n lẹ̀ ti ń yọ mí lẹ́nu, girama àfin lẹ̀ ń yọ mí lẹ́nu.
Ṣé query wa nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ó ti dábàá.
Àkọ́yé ti bá.
Ó ti ọkàn ti bá tó àti júwe ni torí query yẹn la fi múnú yín dùn.
Àti Yétúndé láti Badagry, àwọn náà ti wọlé sórí làbá ṣe ń sọ̀rọ̀ A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn ká
Mrs Abraham Ìlọ àti kẹ́lẹ́ kan. Àwa kí Mrs Susan Ogunaike láti California.
A kí wọn káàbọ̀.
Mrs Alaka láti Èkó, àwọn náà ti wọlé sí orí ìlà. A kí Mrs Olúwakẹ́mi Adépégbà pé wọ́n káàbọ̀ sórí ètò. Adé kí Mrs Id Noble, yèyé QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀.
A kí wọn káàbọ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ̀rí pa àti kí àwọn èèyàn tán gẹ́gẹ́ bí instruction tí Lọ́lí Mama fún wa àti follow ẹ̀, ó ti pé pérépéré. Ká wá padà sí ọ̀dọ̀ Jolly Mama. Dùwòye dèdé àsìkò iná rè níjẹjọ, ìjẹjọ dèdé àsìkò iná ni.
Kó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lọ.
Kò lè rí bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kinní kan ni mo kàn rò Kinní kan mo kàn rò pé tó bá dọdún tó ń bọ̀, pẹ́pẹ́ yóò pamọ́.
Ẹ̀yin lè rán mi létí, Alhaji.
Tẹ́ẹ̀rì pẹ́pẹ́yẹ fúnra ara yín báyìí tí ó gbé ọmọ pọ̀ sẹ́yìn. Akí Pretty Lolly Mama. Ìgbà tẹ́ ẹ̀sìn lé lánàá, ayé gbẹ̀gbẹ̀ yẹn ní parọ́ fún yín, àwọn ọkọ̀ Lolly Mama ti fẹ́ sùn mí o, yẹn ní parọ́ fún yín.
Kò lè sú àwa.
Òun kálukú kan sáà ń jù á ní lánàá lánàá yìí, ẹnìkan bá tún ní chief Ẹnìkan ní Chief Mrs Lọ́lí Jolly Mama.
Kò lè sú wa. Wọ́n tún fi chief sí i. Ah, orúkọ pọ̀ yẹn, orúkọ màmá bó ṣe kó máa rí náà nìyẹn, nítorí pé àfi ń dúpẹ́ lọ́wọ́ wọn náà ni, àfi ń yìn wọn náà ni, àwọn àyìn Ọlọ́run látara wọn. Bá a ṣe ń yìn wọn látún wá yìn Ọlọ́run látara wọn. So gbogbo àwọn tó bá ń forúkọ lẹ̀ náà, àwọn náà yìn Ọlọ́run látara wọn ni, torí pé wọ́n ní ẹ bá ṣe dáadáa sọ́mọ ẹnìkejì, Ọlọ́run ṣe dáadáa fóun náà. Gbogbo àtà yìn Ọlọ́run látara Lọ́lí Màmá, Ọlọ́run yìn àwa náà.
Àmín.
Ìtumọ̀ la ìtumọ̀ àwọn orúkọ yẹn nìyẹn.
Ìtẹ̀ ń sọ yẹn, ẹni gbogbo àwa tá a yin Ọlọ́run látara Lọ́lí Mama.
Àwọn kọ́ là ń yìn, Ọlọ́run ni, torí táwọn náà ń ṣe, Ọlọ́run ló fi ràn wọ́n. Ẹ wá gbọ́ náà ọ̀rọ̀ tí ọ̀tún bá sọ ní ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni.
Ọlọ́run ló fi rán wọn.
Wọ́n ní iṣẹ́ tá ń ṣe pé wọ́n ṣe bẹ̀rẹ̀ ni. Pé iṣẹ́ tó lọ ràn yẹn, wọ́n ṣe Ọ̀túnba ló sọ bẹ́ẹ̀.
Ṣé Ọ̀túnba ló sọ bẹ́ẹ̀? Wọ́n ní ṣe tọ́lọ́run rán wọn, wọ́n ṣe bẹ̀rẹ̀ ni.
Sókó bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ wọn yẹn, à ń yin Ọlọ́run látara wọn ni. Bẹ́ẹ̀ni.
Àwọn náà tó wá ń dúpẹ́ fọlọ́run fúnra ara wọn.
Fúnra ara wọn, bẹ́ẹ̀ ni.
Ok, tó akíyà ẹgbẹ́ wa o.
A kí wọn.
Akí Jolly Mama.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo ti mention Pretty Lolly Mama?
Ara Chief Mrs. Ngalẹ mention.
Ọ̀dà, mo kí akí Pretty Lolly Mama, torí pé ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ goalkeeper ni, bí goli ni ẹ ṣe rí.
Goli Espanyol.
Ọlọ́run ló ẹ sọ yọ kí ni Ọlọ́run ló mọ̀ pé stand by wọ́n máa wà lórí. Ẹ bá fẹ́ mọ̀ bóyá Lọ́lí Mama gbọ́ rédíò lọ́wọ́, ẹ̀yẹ kan béèrè pé ṣé Lọ́lí Mama wà lórí rédíò?
Àmọ́ pé ìwà bẹ́ẹ̀ àbèrè.
Àbèrè ìbọn yẹn ti bá a sọ̀rọ̀, wọ́n ti bá a sọ̀rọ̀ lẹ́nu.
Wọ́n dẹ̀ mọ̀ sọ.
Ẹ kàn gbọ́ mo am listening.
No, wọ́n ní sọ pé àmì sí Alájí, mo mọ́tò máa sọ.
Ó yá, kí ni ọ̀rọ̀ sọ?
Wọ́n máa ní Alájí passport.
Ẹ̀yin lẹ kọ́ ni tí ò dá o.
Ara.
Ẹ̀yin lẹ kọ́ yà ni tí ò dá o.
No, wọ́n fi mọ̀ pé àwọn ń gbọ́ wa ni wọ́n á ní Alájí passport.
Yóò yàtí pé wọ́n sọ fún passport yẹn tẹ́lẹ̀.
Màá wá yan pé ok, old and new passport mi.
Akíyà ẹgbẹ́ wa, màmá olóyè rẹpẹtẹ.
A kí wọn káàbọ̀.
Akínlọ́lí Jolly Mama.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sí orí ètò mà.
A kí wọn o.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí á mú nǹkan tá a gbé wa ayé gbẹ̀ngbẹ̀ lẹ́nìí. Ìròyìn tẹ̀mí lọ́wọ́, ó dẹ̀ tẹ̀lé pẹ̀lú fídíò ni. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Prime Boy, òun la gbọ́ pé àwọn kidnapper wọ́n lọ attack. Ó ṣe débi pé òun fúnra ẹ̀ lọ sí live tí program yẹn lọ viral. Ẹjọ́ tí Ọ̀tún bàbá ti wọlé, anytime tọ́tún bàbá ti pè sórí ètò, grandma fi ní àwọn ti di time keeper o. Wọ́n ní yanyan tù yẹn, wọ́n ní wọ́n fẹ́ mọ time tí wọ́n sanwó ẹ̀ fáwọn personally.
Ló bá tán.
Tí grandma fi ránṣẹ́ nìyẹn. Now, wọ́n ní Prime Boy wà níbì kan, wọ́n ló lọ shoot video ni. Wọ́n ní àwọn kidnapper wọ́n lọ attack. Ìgbà tẹ́mi ti ẹ̀gbọ́rọ̀ yẹn, mi ò believe. Later la wá rí fídíò tó ń gangan ṣe, bó ṣe ṣẹlẹ̀ ló lọ sí live. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ pé ọlọ́pàá ni àwọn tó wọṣọ yẹn, bọ̀tá aṣọ wọn ò jáṣọ ọlọ́pàá, ṣùgbọ́n aṣọ yẹn dúdú bíi tọlọ́pàá. Wọ́n wá sọ pé tọ́ba wá jọ́ ọlọ́pàá, báwo ni ọlọ́pàá ṣe máa lọ mẹ́ni lẹ́ni tó ń ya fídíò lọ́wọ́, pé tí ò bá jẹ́ pé ta ló tó ràn yín kẹ́ ẹ tó lọ mú Prime Boy? Wọ́n ní tọ́mọ yẹn ò bá fi gbé ta tó tún gbé sínú mọ́tò bẹ́ẹ̀ tó ṣe ní mọ ibi tó lọ nìyẹn. Wọ́n á bá tún ní wọ́n arrest Prime Boy, wọ́n àmọ́ ibi tó wà. Ariwo tí Prime Boy wá ń pa ni wípé kidnapper ni wọ́n, kidnapper ni wọ́n.
Ó dọ́lọ́pàá mọ́.
Ah, torí ó ní àwọn tó ń wò yìí lójú tó ń wọ̀n ọjọ́ ọlọ́pàá, ó ní kidnapper ni wọ́n. Ìbéèrè wa ni pé kí la tún lè sọ pé tó ṣẹlẹ̀?
Àti pé arrest warrant wọn dà pé you are under arrest.
Ọ̀nà bọ́ ṣe dé gidigidi, wọ́n kàn fẹ́ kì í mú ká gbé jù ní mọ́tò ni. Bọ̀ wọ́n lọ́mọ fariwo ta ṣe ń pé kí olóńgbò tó pa odidi ewúrẹ́ jẹ, gbogbo ilé ni ó jì í lẹ̀ o. Ọmọ wa pariwo, àwọn aládùúgbò wa dìde, wọ́n náà sọ pé wọ́n wọ̀ ní bíbá ẹ̀kọ́ wọn ni mú ẹ lọ síbi kankan. Ìbéèrè ibẹ̀ ni pé kí ló dé tó fi jẹ́ pé ọ̀rọ̀ kidnapping, àbí kódà kò jẹ́ pé ọlọ́pàá gan ló fẹ́ wá mú, kí la tún máa ló tún ṣe tó tún fi di nǹkan tí wọ́n fẹ́ kidnap tán kan lọ́lọ́pàá ni wọ́n, tí Prime Boy náà sọ pé wọ́n sọ ọlọ́pàá, pé kidnapper ni wọ́n? Kí la lè sọ pé bóyá ó tó fa ìrẹ́lẹ̀ ayé gbẹ̀ngbẹ̀?
Adúpẹ́, Alhaji. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, kí Ọlọ́run bá òkè kó bá wa mú Àwọn ọ̀bàyéjẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ọ̀tọ̀ ní ká sọ pé kọ́lọ̀ máa yí wọn lọ́kàn padà. Èmi ò gbàdúrà kọ́lọ̀ yí wọn lọ́kàn padà, kọ́lọ̀ máa mú wọn kúrò lórí ilẹ̀, kọ́lọ̀ máa mú wọn kúrò lórí ilẹ̀ ni. Nínú ọ̀rọ̀ tí wàá kọ́kọ́ sọ, Aláàjì, tí a bá gbàgbé, nígbà tí wọ́n invite Prime Boy sí coroner inquest.
Ìyẹn
Prime Boy ní last year, lọ́dún tó kọjá, wọ́n invite Prime Boy sí coroner inquest court. Ó yọjú, ó sọ tẹnu ẹ̀, tá a bá gbàgbé.
Ẹ wá rí mọ́mí wa, Grandma Awórìndé JP láti UK.
Ẹ fún àtọ́
Ah, àkóbá ìta ní òfowó dín nínú. Ǹjẹ́ wo ni 10 àná?
Bẹ́ẹ̀ni.
Àná ni July 10.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ wá já kí mọ́mí wa náà, Grandma Awórìndé JP láti UK. Mọ̀mọ́ ní àná ní bẹ́ẹ̀ de tàwọn náà.
Àná.
Àná lánàá, ṣùgbọ́n wọn sọ fún wa tẹ́lẹ̀, àṣẹ ń gbọ́ báyìí báyìí báyìí. Màmá ṣe ń sọ fún wa, wọ́n ní àwọn kí gbogbo ọmọ July tí àwọn náà jẹ́ ìkan nínú wọn. Wọ́n ní tọ́dọ̀ tàwọn jẹ́ 10th of July, ìyẹn lánàá. Akí mọ́mi wa o.
Akínmọ́mi wá.
Mrs Mojísọ́lá, Grandma Awórìndé JP láti United Kingdom, akí pé ẹ kú àṣekù ọjọ́ bí.
Ẹ kú ọjọ́ ìbí o.
Ẹ Ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Mọ́mi wa, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ṣẹ̀ o. Ẹni mọ̀ sáré ọmọ.
Àmín, àmín.
Àṣedùmarè.
Tó ọyẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Mo ní tí a bá gbàgbé pé wọ́n invite Prime Boy sí coroner inquest last year. Ó lọ, ó sọ tẹnu ẹ̀. After bí some few days, a gbọ́ wípé àwọn kan lọ attack Prime Boy. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn nígbà tó fi lọ sí coroner nígbà yẹn.
Sí Bẹ́ẹ̀ ni, Alhaji.
Tí wọ́n fi ní wọ́n attack lójú ọ̀nà.
Táwọn attack lójú ọ̀nà. Ìyẹn last year. Tàbá wò láti gbà yẹn títí di sìn, ṣe mọ̀ pé kò sẹ́ni tó grant ẹni interview mọ́, kò dẹ̀ sẹ́ni tó attack ẹ̀ mọ́. Ó ṣe wá jẹ́ pé recently báyìí tí VDM tún grant an interview, ọ̀rọ̀ attack tó ṣẹlẹ̀.
Ok, ẹ̀ ń fojú pé bóyá torí pé interview tó grant Pé bóyá ló tún fa irú attack yẹn.
ló tún grant. Àṣebó tún ṣe grant interview ni.
Bẹ́ẹ̀ ni, kò tí ì tọ́sẹ̀ kankan.
Láti last year tí ó grant interview níbi kankan mọ́, àgbọ̀pẹ́ nìkankan attack ẹ̀. Ṣùgbọ́n lẹ́nu òde ilé tuntun grant interview, wọ́n tún attack Prime Boy. Alájẹbẹ̀rẹ̀ ló ti yẹ ká ti do wípé àwọn kan ò fẹ́ jẹ́ ká rójú òótọ́ ọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ máa tún á padà sórí ọ̀rọ̀ VDM. Alájẹ, ìgbà tí VDM tó interview Prime Boy, gbogbo nǹkan tí Prime Boy sọ àti tí driver sọ ló fẹ́ẹ́ jẹ́ bákan náà. Ibi tọ́rọ̀ ti yàtọ̀ náà ni pé Prime Boy bá wọn padà délé tí driver ti sọ tọ̀rọ̀ tó wà nílé.
Tó ẹ̀yin ará lé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun ni ọ̀rọ̀ tá a tó gbọ́ nígboro sìn pé àwọn kidnapper, wọ́n ní wọ́n attack Prime Boy. Ọdún àwọn kan sọ pé ọlọ́pàá ni wọ́n, ṣùgbọ́n Prime Boy sọ pé òun dọ́lọ́pàá mọ́ tóun, ó ní kidnapper ni wọ́n, ó náà fẹ́ kidnap òun ni. So ó là ń béèrè pé kí ni nǹkan tá a tó lérò pé bóyá ó lè ṣokùnfà nǹkan tán kidnapper tí wọ́n á tó fi ṣàdédé lọ attack Prime Boy lójú ọ̀nà lẹ́yìn tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Very Dark Man tán. N tá à ń gbé yẹ̀wò nìyẹn.
Nígbà tí ó bá di pé àwọn èèyàn máa wọ uniform láti máa disguise bí ọlọ́pàá láti lọ máa attack àwọn èèyàn
nínú uniform tí wọ́n wọ̀.
nínú Uniform. Ká ní pé Prime Boy fi gbé ta, ǹjẹ́ ṣàtúmọ̀ irú news tá a tún máa gbọ́ lónìí báyìí? Ṣàtúmọ̀ irú news tá a máa gbọ́ lónìí? Ìyẹn ni pé àwọn kan wà nídìí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ jẹ́ ká lóòótọ́, ṣùgbọ́n wọ́n dẹ̀ ti gbàgbé pé ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá o.
Kò tí ì dáa.
Ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá. Aláàjì, nígbà tí VDM tó interview Prime Boy, màá fi padà sọ̀rọ̀ Prime Boy àti driver. Aláàjì, Ọlọ́run ló ní kí VDM kó interview driver. Mo ṣe ká kọ́ dúpẹ́ lọ́wọ́ VDM. Nígbà tí omi lọ sí coroner inquest, láti gbà yẹn tí studio yẹn àti gbogbo interview tó grant, Alhaji, ìjà gbọ́ bí tí omi ti sọ wípé tó ti sọ̀rọ̀ aago 3 rí, 3 a.m.
Kò jáde rí, kò jáde rí.
Alhaji, ṣó sọ̀rọ̀ 3 a.m. rí?
Pé bóyá nígbà tó di lóru o, àwọn méjì kan jáde o.
Lóru báyìí o. Ẹ̀ẹ́nì.
Kò dẹ̀ sọ̀rọ̀ pé nígbà tílẹ̀ mọ́ òun àti driver sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ pé VDM tó interview driver, driver sọ̀rọ̀ 3 a.m. Alhaji, ẹ̀jọ̀, kí ló ṣẹlẹ̀ ní 3 a.m. tí Wùmí ò lè jẹ́ ká mọ̀ tó ṣẹlẹ̀ ní 3 a.m.?
Kí ló dé tán ni pé wọ́n kọ́ lọ ra oògùn? Àwọn méjì jáde ní 3 a.m., wọ́n lọ ra oògùn. Tí dábò bá insist pé òun ipe kankan ẹ̀ kó kàn gbé kó ń gbé wọn lọ, tó sọ pé epo tó wà ní mọ́tò ló máa gbé padà, sọ pé epo pọ̀ ní mọ́tò. Ìjà sóun bí àwọn yẹn tó fẹ́ tán dírẹ́bà pé kankan fi rọ́kọ̀ gbé jáde ni kan fi mọ́ tán fẹ́ ṣe alájì. Àwọn tó bá jẹ́ pé lóòótọ́ àtúbọ̀ yẹn sọ pé òru mọ́júmọ́ Monday ẹ̀ kílẹ̀ tó mọ́ ni Mohbad ti jọ lọ ni pé ìjà òun bí wọ́n fẹ́ tán dírẹ́bà kan fi lọ ra nǹkan kan fi lè rí òkú yẹn gbé jáde ni. The same mọ́tò Mohbad tán ló ní fault, òun ló máa padà gbé jáde lọ síbi tán lọ tó tún padà wọlé.
Tòró lòun ti fi mọ́tò block.
Block ẹnu gate. Ó lóun ti fi mọ́tò padà block ẹnu gate.
Ó ní wàá sọ fún un pé.
Ṣe rí attack tó wọ́n attack Prime Boy, ó ti fara hàn wípé àwọn tó wá ti ṣetán láti sọ òótọ́ ọ̀rọ̀, bó ṣe máa máa attack wọn nìyẹn.
Kò wá yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn tó wá ṣetán láti sọ òótọ́ ọ̀rọ̀, bó ṣe máa máa attack wọn nìyẹn. VDM sọ recently wípé ká má jò yà wá lẹ́nu pé wọn ò ní jẹ́ kó interview Àdúrà, Wùmí àti Dàrúsà.
Wùmí Ṣẹ̀dẹ̀ pa àwa náà sọ̀rọ̀ yẹn
Alhaji a sọ̀rọ̀ ẹ pé Alhaji, ǹjẹ́ ṣé wọ́n máa jẹ́ kí VDM kó interview Àdúrà?
Kódà bó ṣe wà yẹn, tí bàbá tó bá ló fẹ́ interview bàbá Mohbad, àwọn máa ṣe interview.
Wọ́n máa ṣe interview.
Bó ṣe rí ìyá Mohbad, Wùmí, Àdúrà, Dàrúsà, àwọn yẹn ò ní àwọn ní
àti Ǹjẹ́ kí ló dé?
Torí òun máa tọrọ bọ̀ wọn lẹ́nu.
Inú mi dẹ̀ tún wá dùn pé Alhaji, iṣẹ́ rí iṣẹ́ tí VDM ń ṣe, kì í ṣe iṣẹ́ ọlọ́pàá o, kì í ṣe CID o, Ọlọ́run ló rán níṣẹ́ tó ń ṣe o. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni a lè nífẹ̀ẹ́ pọ̀. Èyí tó ń ṣe lè wù ẹlòmíì, tó ń ṣe lè mọ wù ẹlòmíì. Ó ní tí gbogbo wọn yẹn tó wọ́n bá rí wọn interview, ó ní kò sí kankan tó lé ń bẹ̀. Ó ní blogger kò tó lè gbé news jáde.
Ok, ló fi sọ̀rọ̀ blogger kan.
Bóyá sọ̀rọ̀ blogger pé blogger báyìí báyìí, mi ò fẹ́ dárúkọ lórí rédíò wa, blogger báyìí báyìí ló máa lọ bá.
Ó ní torí ló kọ́kọ́ post.
Pé kí blogger tó lè post news jáde, akọ́kọ́ lọ béèrè ní source ipe ṣóòótọ́ ni. Ó ní blogger tó post jáde náà ní 12 pé Mohbad kú.
Ipe ikú tó dẹ̀ kú.
Ìpè kú tó dẹ̀ kú pé
Eye air infection.
Air infection ni.
Ẹgbẹ́ ìtàn fi tag ẹ̀ yẹn nìyẹn.
Ipe báwo nìyẹn ṣe mọ̀?
Ó ní ta ló sọ fún pé air infection
Ta ló sọ fún ló kú, ipe àwọn ẹ̀nà kọ́ post ẹ̀ jáde. Ó lọ́jọ́ kejì ni wọ́n post jáde.
Ó ní blogger yẹn dẹ̀ ń repost nǹkan tí Wùmí post.
tí Wùmí post. Ó lọ́jọ́ kejì tí Wùmí post jáde títí dóni, Wùmí ò sọ̀rọ̀ pa nǹkan tí blogger post pé bóyá òótọ́ ni àbí irọ́ ni. Orí tí Wùmí sọ ni pé gbogbo àti Mohbad ń gbé inú òdùn látàrọ̀ dálẹ́ rí, wọ́n ti pa ọkọ òun. Bòkú ẹ bá sọ ọ̀rọ̀ tí blogger sọ.
Ó ní tó wá fọ́nì ni pé Ó ní tó wá fọ́nì ni pé kí ló dé tí wọ́n ti pa? Ó ní kí ló ṣe Wùmí tí ò sọ àwọn tó pa dì sẹ́yìn?
Tí ò sọ àwọn tó parí sí i. Bọ̀ gbogbo right up ẹ ní that nigga, that nigga.
Ní gbogbo ìgbà yẹn kò tí ì dọ́kọ̀ kò gbogbo àyè kò dọ́kọ̀ mi, kò pé lọ́kọ̀ nígbà yẹn, nigga, that nigga.
Ọdún lọ ń bẹ̀rẹ̀ ọkọ̀.
Gbogbo àtó di gbọ́rọ̀ property tó ń jà sí bẹ̀rẹ̀ ìgbà yẹn ló di my husband.
Bẹ́ẹ̀ni. My husband, that nigga ló ń lò. Mo sọ wípé Alhaji, àwọn kan dúró lórí pé wọn ò fẹ́ jẹ́ ká rò tó rọ̀. Ẹ má jẹ́ ká máa mislead ara wa wípé àwọn top kìíní kan ló wà bẹ́ẹ̀. Alhaji, irọ́ ni. Àwọn youth ara wa náà ni wọ́n ń ṣiṣẹ́ yẹn.
Àwọn youth ara wa.
Èmi ò wá pé level ti politics Nàìjíríà dé lónìí, àbí táwọn politician dé lónìí, ọ̀rọ̀ Mohbad wọn ní àwọn máa máa jókòó tì í.
Ẹ láwọn youth ara wa ni wọ́n ń ṣiṣẹ́ yẹn.
Àwa youth ara wa ló ń ṣiṣẹ́ ara wa.
Àwọn politician ò lè ráyè gbogbo.
Alhaji, nígbà tí wọ́n attack Prime Boy last year, kí ló sọ? Ó láwọn youth ló wọ́n attack o.
Ẹ rí pé Ẹ rí i pé wọ́n tún lọ nà ìyá rẹ̀
Wọ́n tún lọ nà yẹ eléyìí náà, sáwọn arúgbó ló tún lọ attack ẹ̀. Báwọn kan máa sọ pé àwọn olórí wa, ẹ má jẹ́ ká máa mislead ara wa, àwọn olórí wa kọ́. Ní táwọn youth náà ń gbé ṣe ojú nǹkan tí àwọn olórí wa gan ń ṣe lọ. Ní táwọn youth mi ń gbé ṣe, kí ló dé tán lọ attack Prime Boy? Ṣé interview to grant ṣó ti pọ̀ jẹnu ẹ̀ lọ ní ṣebí tójú ẹ̀rí ló sọ?
Àbí kí ló wá dé?
Kí ló dé tán lọ attack ẹ̀? Aláàjì, wọ́n lè attack Spending lónìí, wọ́n ní attack ẹ̀ lọ́la, nítorí pé tẹ́ bá gbọ́ interview Spending, ẹ mọ̀ wípé Nǹkan kan ń bẹ nínú cupboard tí Spending ò fẹ́ ṣí jáde tó ń gan mọ̀.
Pé á dàbí pé ó ń support nǹkan. In fact, inú ọ̀rọ̀ kan tó ń jáde ń sìn, second program láti máa bẹ̀ wọ́n láwọn kankan ṣẹlẹ̀ ní coroner. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ ka ẹ̀sùn, wọ́n náà ti sọ àwọn ọ̀rọ̀ kan pé Spending ó wà bẹ́ẹ̀ nígbà tó kú sẹ́pẹ́ olóhùn ò sí bẹ́ẹ̀.
Olóhùn ò sí mẹ́pọ̀ ti kú omi lọ́sàn-án.
Wọ́n náà ti ka àwọn ẹ̀sùn kan ní coroner pé wọ́n láwọn ti àwọn ti ṣe findings kan pé wọ́n ní kódà bí wọ́n ṣe ń sọ gan, wọ́n ló dàbí ìpó wà lára àwọn tó embalm.
Alhaji, ó lóun rí Mohbad lọ́sàn-án Monday tó kóhun tó lọ o.
Meanwhile, Monday.
Kí ló dé tí driver ò rí Mohbad láàárọ̀ Monday?
The day at the same time tóun lòun rí Mohbad, time yẹn náà ni driver lòun rí Wùmí.
Wùmí ló driver ní Wùmí ló jáde, so o ò tí ì lọ ni. So ìgbà wo ni Spending rí Mohbad?
Kódà ó sọ débi pé ó ní bó ṣe rò ó ló shock.
Ó ló shock. Ìgbà wo ni Spending wá rí Mohbad njọ́ Monday? Pé sọ wípé wọn à nílé attack Spending.
Ok, tó ó fẹ́ dàbí pé ọ̀rọ̀ tiẹ̀ ṣì ń jọ tiwọn.
Spending, Ọ̀rọ̀ tiẹ̀ ó ń jọ tiwọn. Wọ́n á padà sọ̀rọ̀ ẹnu wọn jáde náà ni. Mo ṣe ni wọ́n nílé attack Spending. Nínú ọ̀rọ̀ Prime Boy, ẹ máa rí pé ká Prime Boy ṣe mistake lọ wà nínú ilé Mohbad ni, yóò sọ gbogbo tó ṣẹlẹ̀. Àní débẹ̀, àní débí lónìí.
Yóò sọ gbogbo tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, àní débí lónìí. So Alhaji, kí ló dé táwọn ọ̀dọ́ tí a fẹ́ jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà dáa, tá a bá fẹ́ jẹ́ kó dáa, ṣáwọn ọ̀dọ́ máa máa àtàkàrà wa? Ẹjọ́ àtẹ̀wá sọ wípé àwọn big men kan ló rán àwọn ẹni yẹn kan lọ attack Prime Boy. Ebí ọ̀dọ́ bíi tí ní Prime Boy.
Wáì tí wọ́n rán yín níṣẹ́.
Táwọn yín ṣe tẹ̀yìn náà dẹ̀ ń jẹ. Ṣé irú left rẹ káwọn ọ̀dọ́ ká máa gbé Nàìjíríà ní ara wọn sọ́pọ̀ àní future of tomorrow? Ṣé ní future tá a fẹ́ jẹ́ lélẹ́yìí?
Àwọn tó ràn wọ́n, wọ́n lè ràn mọ́ tiwọn.
Àwọn tó wà nílùú òyìnbó, àwọn tó wà Canada, wà lamẹ́ríkà o, ṣùgbọ́n wọ́n ń rẹ̀yìn níṣẹ́ òru kẹ́ lọ́ máa jẹ́. Interview tí Prime Boy Grant ṣó ti pò jẹnu ẹ̀ lọ ni? No, ó sọ tójú ẹ̀ rí, ó rẹ̀ sọ tó mọ̀ ká fi lọ sílé. Níjẹ́ bó ló ti wá jẹ̀bi níbẹ̀? Ó ti ní nǹkan tí VDM gbọ́ ni tó fi sọ wípé òun mọ̀ pé wọ́n ní jẹ́ kó interview Àdúrà Wùmí Dàrúsà.
Kódà tó sọ gan Kó tó sọ gan, àwọn gan ti sọ.
Kó tó sọ bẹ́ẹ̀. Àti sọ níbí.
Pé tó bá ṣe interview tó ń ṣe káàkiri, tó ń ṣe káàkiri, mo ṣú ọ̀kú tó bá pé bàbá Mohbad, àwọn máa ṣe.
Àwọn máa ṣe interview.
Bó tó bá ti di ìyá Mohbad, Wùmí, Àdúrà, Dàrúsà yẹn.
Wọn ò ní ṣe.
Meanwhile, wọ́n kàn tó ń jẹ́ kí case yẹn máa worst ni. Tí wọ́n bá ṣe, kí ló wà bẹ́ẹ̀? Ibi kan bí ní ìrọ̀rùn kẹ́ dáhùn ni.
Alhaji, bí wọ́n ṣe ṣe náà ló dáa. Èmi bá ti padà sọ̀rọ̀, wọ́n á ká pọ́n ìrojọ́ kan yìí ni.
Torí èmi ò kọ́rọ̀ Mohbad yẹn, mi ò rò pé ó lè die down.
Alhaji, lọ́dọ̀ tèmi tẹ́lẹ̀, mi ti rọ́rọ̀ Mohbad pé ó ti die down nípa àwọn ẹsẹ̀ tí bàbá Mohbad ń gbé. Àṣé ọ̀rọ̀ Mohbad máa padà ṣe wípé tí àwọn ẹbí òun pé tó tẹ bá pa, tó bá pa mí,
ò lè pa gbogbo àwọn ẹbí òun tán.
gbogbo àwọn ẹbí mi tán.
Ó ní wà láìtàláì.
Àwọn ẹbí èdè ló ń dìde yìí.
Ọ̀rọ̀ yẹn, mi rò pé ó lè tán lẹ̀ o.
Alhaji Chief Mrs ló máa ń sọ̀rọ̀ kan pé ǹjẹ́ àmì tó tún máa dìde pé òun fẹ́ jà fún justice for Mohbad tá a ti mọ̀. Gbogbo wàtẹ́lẹ̀ ń sọ̀rọ̀ yẹn, kò tiẹ̀ VDM ò tiẹ̀ fọjọ́ kò sọ̀rọ̀ pa Mohbad àbí pé kíní bọ̀. Ẹ wá wo bí tí VDM ti wá bẹ̀rẹ̀, akàṣà dáadáa rí pé ó bẹ̀rẹ̀ interview pẹ̀lú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni.
In fact.
Àtúnmọ̀ tó bá interview báyìí, Alhaji, àwọn èèyàn rí VDM pé ẹ VDM ò dá igbá kan àwo kan. Kí ló dé tó lọ bá Ìyábọ̀ Òjó? Kí ló dé tó jẹ́ sí ni Ìyábọ̀ Òjó invite VDM? Game kan tún nìyẹn. Kí ló dé tí ó invite ẹ̀ tẹ́lẹ̀?
Tiẹ̀ ní wọ́n sọ lọ́rọ̀ tẹ́lẹ̀.
tí ó invite ẹ̀ ní last one, ṣebí ó sì ní case pẹ̀lú VDM, òun ló invite VDM káwọn pàdé mi báyìí. VDM fi yé pé ibẹ̀ yẹn ò wá òkè fóun ká tó choose ibòmíì kí VDM tó lọ síbẹ̀ pẹ̀lú ẹ̀ńtẹ́jọ lọ. Ìgbà tó dẹ̀ débẹ̀, ó jẹ́ kó yà wọ́n jẹ́ pé níta fẹ́ sọ kẹ́wọ́n kọ́kọ́ kó fóònù sílẹ̀ lórí tébù. Wọ́n á sọ pé àwọn òjì sẹ́yìn pé kó sọ fẹ́ sọ. Bọ́ọ̀rọ̀ yẹn rí VDM pé kí ló tó lọ bá Ìyábọ̀ Òjó, fine, bó ṣe lọ bá kí ló dé béèrè pé kí ló dé tó jẹ́ sìn ní Ìyábọ̀ Òjó pé VDM kò lè rí VDM convince pé kó gbàgbé nǹkan tó ń ṣe.
Ok, n táwọn rò ní pé bóyá ó máa ní kó já o.
Bí a kò jáwọ́.
Ètò ọ̀pọ̀lọpọ̀ òun tó ń sọ nìyẹn. Ibi tí VDM bá iṣẹ́ yìí lọ, òun kọ́ ló ń ṣiṣẹ́ yẹn o, Alájà. Àwọn kan náà wà lẹ́yìn VDM tí wọ́n ń support ẹ̀.
Ṣé ẹ pé mo sọ kinní kan fún yín?
Bẹ́ẹ̀ni.
Ẹni pé gbàtà sọ̀rọ̀ lọ́lí màmá lẹ́ẹ̀kan, nǹkan kan náà ṣe fún Ayékòótọ́ ní kọ̀rọ̀. A sọ lórí rédíò. Rédíò kan láti sọ. Wọ́n ṣe kinní yẹn ní kọ̀rọ̀. Ó wá dàbí kí ó jẹ́ pé Ayékòótọ́ fẹ́ lọ jà ní ok, kọ́mọ̀tì ìjọ́rọ̀ jà, káyékòótọ́ fẹ́ ṣe kankan bóyá business. Àwọn èèyàn wá ń rí Ayékòótọ́ pé, ah, bọ̀bọ́ yìí máa ti bẹ̀rẹ̀ new business, ah, bọ̀bọ́ yìí wá òkè gan, ó lágbára gan, ah, ó máa ń try gan o. Ṣé ẹ mọ̀ pé ẹni táyékòótọ́ bá sọ fún pé ẹnìkan ló support mi, Tọrọ òfin ké.
Kìnìún kan ní bẹ́ẹ̀ ní di òrò. Tọrọ òfin ké.
Ẹni táyékòótọ́ bá, àwọn kan máa rí Ayékòótọ́ níbẹ̀ bí champion. Táyékòótọ́ bá ti sọ fún anybody pé èèyàn ló wà lẹ́yìn mi, Ayékòótọ́ náà ni wọ́n máa praise. Wọ́n ibẹ̀ ìpa Ayékòótọ́ bó ṣe establish business, ẹni pé kò béèrè owó lọ́wọ́ ẹni kankan, ẹni pé owó ara rẹ̀ ló fi open business, ẹni pé kò béèrè owó lọ́wọ́ yín. Míwàá ṣe mọ̀ pé ẹnìkan ló wà lẹ́yìn ẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀, ó yá, máa já lọ, àwa máa support ẹ̀. O lè má dárúkọ wa, ìwọ kan máa ṣe tiẹ̀ lọ.
Torí bí VDM ṣe ń gbé ọ̀rọ̀ yìí lọ, ó láwọn kan tó fún ní support.
Ẹ ti mọ̀ pé àwọn kan wà tí wọ́n dúró.
Tí ọkàn mi dẹ̀ balẹ̀ pé Alájí àwa lára bẹ́ẹ̀ pé kò ní láwọn people interview, ó máa interview wọn. Torí wọ́n máa bá débi pé kí náà fi ṣorí, kí láàbúrò Mohbad fi ṣorí tí ò fẹ́ grant interview.
Bí wọn jẹ́ wa Àti pé kí ló ń sá fún?
Kí náà ń sá fún? Kí náà ń sá fún? Torí wọ́n padà padà sórí ọ̀rọ̀ Yomi Fabiyi pé nígbà táwọn ò rí press media program náà, Yomi Fabiyi fẹ́ interview Àdúrà, ìyá Mohbad ò gbà.
Nígbà yẹn náà.
Nígbà yẹn náà, ìyá Mohbad ò gbà pé kẹ́ interview Àdúrà náà. Tó tí ó wà ní pé fídíò tó fẹ́ interview Àdúrà, tó máa sọ pé no, wọ́n á jẹ́ pé ẹ wọ́n fẹ́ jẹ́ ká mọ tó ń ṣẹlẹ̀, á dẹ̀ máa padà mọ́.
Tí wọ́n bá dẹ̀ ṣe interview náà.
Ìsìnmọ́ àṣẹ believe pé Alhaji Mohbad oṣù Mohbad fẹ́ gba justice fún rẹ̀ ni. Mo ṣe believe ní báyìí, torí ọwọ́ tí VDM ń gbé gbogbo àwọn tó ń pè àwọn blogger, Alhaji, kò sẹ́ni tó ṣe o.
Kò sùn. Lọ́wọ́ tó ń gbé.
Ọwọ́ tó ń gbé, Alhaji, kò sẹ́ni tó ṣe o. Láti last year tí Mohbad ti kú, ààrẹ blogger kan tó sọ wípé kò tiẹ̀ lọ interview Sam Larry o. Ààrẹ nìkan kan blogger kan
Bọ́n tiẹ̀ fẹ́ interview wọn, àwọn gán jẹ́ kan lára àwọn tí ò ní dáhùn.
Tí ò ní dáhùn.
Ṣùgbọ́n wọ́n ní
Tọ́mọ̀tì àwọn dáhùn gan, àwọn náà sọ fún interview bíi ní kẹ̀dẹ̀ fẹ́ ṣe dáhùn.
tí Tẹ́sí dáhùn wọn náà.
Ṣùgbọ́n tí VDM ò rí bẹ́ẹ̀, kò sọ Alhaji àtúmọ̀ tó tún máa kàn lónìí tó tún máa interview.
Kò sí nǹkan tí èèyàn lè ṣe tó yẹ tó fi lè ta ara yé lọ́rùn.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Prime Boy, tí bá ní kò dùn mí rọ̀ mo pa pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀gbẹ́ wà lájì.
Ẹ̀ẹ́, ó ka yín lára.
Pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà tá a wà.
Ànínú bí gan.
Ó bìrì pé a fẹ́ òótọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá fẹ́ òótọ́, àwọn ọ̀dọ́ gan la máa rálẹ̀ tá a máa support Prime Boy láti wọ́n jẹ́ kí kankan ṣe ẹ̀mí ẹ̀. Àwọn ọ̀dọ́ ẹ̀ látọ́ lọ́wọ́ attack ẹ̀ látàrí kíni? Àwọn ọ̀dọ́ ẹ̀ látún padà attack ẹ̀. Ṣebí kò dárúkọ pé nìkan kan ló pa Mohbad?
Etí abilé ló dáhùn.
Ìtàn bílẹ̀rẹ̀ ló dáhùn. Bó ṣe kú òun ló tán dé ṣó èyí tó ṣẹlẹ̀ àgbà tó fi tọ́ka lẹ́nu mọ́ ọkọ̀ wọn tẹ́lẹ̀ fi lọ.
Ẹ̀yin lẹ́dẹ̀ padà rán mi létí lóòótọ́. Bẹ́ẹ̀ ṣe ní kò pẹ́ tó lọ sí kòrónà tó lọ sọ̀rọ̀ tán.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe attack ẹ̀ náà nìyẹn gbà yẹn.
Ló pé òun lọ sí recording studio kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n attack òun, Aláàjì, last year.
Ó ní serious attack dẹ̀ nígbà yẹn náà.
Bẹ́ẹ̀ ni Nígbà yẹn.
Eléyìí náà.
Ẹ̀rọ ìmọ̀ pé kò ṣe fídíò, kò ṣe láìpẹ́, Aláàjì.
Kò sí tí ó gbọ́.
Níbo làwọn àwọn tó máa gbé lọ?
Eléyìí náà sì báyìí, lẹ́yìn ìgbà tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ tán pẹ̀lú Very Dark Man ló tún di pé wọ́n tún lọ attack.
Ìgbà tẹ̀lé sọ ló sọ pé àwọn kan dá àtúpọ̀ ọlọ́pàá ni wọ́n, ọlọ́pàá kọ́.
Òun dẹ̀ ń tẹnu mọ́.
Aláàjì, ṣé Prime Boy ní dọ́lọ́pàá mọ̀ ni?
Ó ní kidnap, ó tún nàka sí wọn.
Ṣé Prime Boy ọjọ́
Tòró náà ṣe, òun náà ṣe fídíò, ó tún nàka sí wọn, ó ní kidnapper nìyí.
Ṣé wọ́n fẹ́ arrest ẹ̀, kílódé ẹ̀ show warrant arrest pé is under arrest so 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 station?
Àti pé kọ́ńtì ẹ̀ ṣe báwọn ọlọ́pàá mi ṣe máa ń ṣe, ṣé dandan ni kẹ́ ẹ gbá yìí létí, kẹ́ ẹ dìmú gidigidi, kẹ́ ẹ tó arrest ẹ̀?
Pé bẹ́ẹ̀ ni.
Ṣé bí wọ́n introduce arrest ni pé you are under arrest o?
Ṣé ẹranko la yùtù Nàìjíríà ni? Ebi yẹn ni wá, wọ́n gbà máa gbá yẹn pé bí ẹranko.
Ẹlòmíì dẹ̀ máa sọ̀rọ̀, wọn á lọ́lọ́pàá fọ́ létí.
Ọlọ́pàá ni máa fọ́ yẹn létí. Alhaji, wọ́n ń ṣe election lọ́wọ́ ní sáàdì kan ní Accra lónìí. Former minister, former MP tó jẹ́ NPP tó wà ń bẹ, obìnrin, àwọn kan dé attack ẹ̀. Tí ebi ẹ káwọn ọlọ́pàá lọ máa attack àwọn ẹni ẹni, àwọn ọlọ́pàá tó ń guide ẹ̀ tó attack, ó tún separate wọn ni.
Torí wọ́n mọ̀ pé ọwọ́ òfin làwọn á fi máwọn tó wà attack nìyẹn.
Ok, pé káwọn kọ́kọ́ save ẹni tí wọ́n attack yẹn náà.
Ṣùgbọ́n wọ́n Nàìjíríà, wọ́n á ti máa yọ̀bọ̀n, wọ́n á ti máa fi fọ́, wọ́n á ti máa fi gbáyàn, wọ́n á ti máa gbáyàn létí. Báwọn ọlọ́pàá Ghana ò rí bẹ́ẹ̀. Wọ́n kọ́kọ́ guide ẹ̀ tí wọ́n attack náà.
Pé kàn protect ẹ̀.
Àwọn kọ́kọ́ máa protect. Tó bá yá o, wọ́n máa fọwọ́ òfin mú àwọn tí wọ́n lọ wọ attack ẹ̀.
Bẹ́tẹ̀.
Tẹ́ fẹ́ arrest Prime Boy, ẹ lọ báyìí ní mature way. Wọ́n ní the station, á dẹ̀ bèrè pé station wo, station báyìí báyìí.
Báyìí, báyìí, ó tán.
Á dẹ̀ pé lọ́ọ̀yà pé mò ń lọ station báyìí báyìí, wá bá mi bẹ̀. Ẹ kàn lọ báyẹn fẹ́ kidnap ẹ̀, kí ló dé? Irú country wo la wà?
Ó ní tóun ò bá dúró dáadáa, kí là bá máa sọ?
Alájí, irú country wo la wà? Nǹkan mìíràn lọ padà ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run tún bá wa save Prime Boy. Ọlọ́run save Prime Boy. Tá a bá sọ pé àwọn big man tó wà ń bẹ́ẹ̀ ni, ṣé big man yẹn, ṣé big man náà ni wọ́n rán kó lọ ṣe ni? Ṣé báwọn ọ̀dọ́ bíi tiwa mo ṣe láwọn ọ̀dọ́ là ń ṣiṣẹ́ burúkú tá a kàn ń forúkọ àwọn big man, big man, àwọn tó wà ní post, àwọn tó wà ní government.
Big man ò ṣáà lè rọra wọn lọ ṣe.
No, àwọn ọ̀dọ́ là ń ṣiṣẹ́ yẹn, àwọn ọ̀dọ́ là ń ṣiṣẹ́ yẹn. Nígbà tó fẹ́ ni pé ó tún fẹ́ attack ẹ̀ ní sí ó mì pé tí wọ́n pe Prime ọ̀gá ní kóòtù kan kó wá sọ, kó ní lè sọ̀rọ̀ mọ́.
Ẹ̀rú ọmọọba tòró fẹ́ dàbí kí bọ́ ṣe ń attack, kò sí security fún.
Ṣé mo sọ fún yàrá Alájí pé àwọn iṣẹ́ tó ń ṣe tó fi wọlé fún òun ò lè jáde lọ ṣe Torí kò mọ who is who, kò mọ tó ti ń ṣọ́ òun gan, torí ẹ tó ń ṣọ́ ẹ̀ ló burú jù.
Olóhùn ò lè jáde mọ́.
Ìwọ tó mẹ́ tó ń ṣọ́ ẹ. Kí ló dé tí orílẹ̀-èdè wa ṣe wá rí báyìí?
Ọ̀rọ̀ tí Very Dark Man sọ pé àwọn blogger yẹn gbé jáde, ojú wo lẹ fi rí narrative tí wọ́n kọ́kọ́ fọ́nrán yẹn gbàrà tí wọ́n ní Mohbad ó kú, ear infection?
Infection.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ pé ó kúkú ẹ jọ̀ọ́, sọ̀rọ̀ ear infection ló padà sóun lápára wa ń gbọ́ láti.
Ear infection. Bàbá dẹ̀ wọlé, bàbá láwọn rí ẹ̀jẹ̀ púpọ̀ lórí ijú bí. Ṣé ear infection ló fa ẹ̀jẹ̀ lórí ijú bí? Nígbà tí Spending sọ̀rọ̀, Aláàjì, ṣé Spending sọ̀rọ̀ ear infection? Òun sọ pé ọwọ́ tó fi gún ìgbà tó dọ̀sán, Mohbad fọwọ́ hàn òun wípé ọwọ́ wú. Àà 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 tọ́jà ní kò tó àti sùkúl lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò tí mo ní School sí ẹ̀ pọ̀.
Aṣàlọ́pọ̀lọ́. Air infection ni blogger tó ọkọ̀ gbé jáde. Adúpẹ́ lọ́wọ́ black man, torí ọ̀pọ̀lọpọ̀ gbọ́ òtún ronú lọ bẹ̀ yẹn. Àwọn tó break news yẹn, wọ́n ní ó kúkú air infection ni, ṣùgbọ́n ṣé Wùmí sọ̀rọ̀ pé ikú tọkọ ó kú lélẹ́yìí o?
Yeah, nǹkan báyìí kó tí a jẹ́ pé air infection náà ni.
Ṣé Wùmí gan jáde sọ ní pé air infection ló pa ọkọ wà láti?
Ẹ pé tí wọ́n sọ nìyẹn pé àwọn yẹn gbé air infection, wọ́n dẹ̀ repost post Wùmí, àwọn náà bá repost ẹ̀. Ìgbà tó ń jáde, òun ní wọ́n ti pa.
Wọ́n ti pa.
Ẹ wo case yẹn bó ṣe simple tó. Ta ló pa? Ṣé bí tí wọ́n á bẹ̀rẹ̀ náà nìyẹn? Wùmí, ta ló pa? Ó wá di wọ́n ní kí n má sọ̀rọ̀. Ah, ah. Káàtì sọ pé nígà yìí náà ni kó má tiẹ̀ tí ìjọkọ̀ ẹ̀, wọ́n pa nígà yìí.
Torí ẹ̀ náà ni wọ́n ṣe jẹ́ kí wọ́n ní lè jẹ́ kí VDM kó interview wọn, Aláàjì, torí VDM kò ní lọ, kò ní béèrè pé kí ló ṣẹlẹ̀ mọ́ lálẹ́ ẹjọ́ yẹn. Àwọn ọ̀rọ̀ tí Wùmí ti sọ, wọ́n ti pa. Ta ló pa? Wọ́n ní kó o má sọ̀rọ̀. Àwọn wo ló ní kó o má sọ̀rọ̀? Àwọn wo ni ló ní kó o má sọ̀rọ̀?
Tí ó bá jẹ́ pé wọ́n ní kí n má sọ̀rọ̀.
Tẹ́ bá wo interview Spending, ẹ máa pé Spending ti wà compromise láti ilẹ̀ dẹ̀ ni.
Àwọn yẹn dẹ̀ ń sọ̀rọ̀ yẹn o.
Láti ilẹ̀ ní, Aláàjì.
Ṣe báwọn yẹn ń tẹnumọ́rọ̀ yẹn pé ọ̀rọ̀ Spending ń jọ tàwọn Wùmí?
Ó bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ó ń jọ tàwọn Wùmí.
Torí tó ti kó bẹ̀rẹ̀ ni pé òun kú òun bẹ́ẹ̀ lọ́sàn-án ọjọ́ Monday, wípé òun dẹ́ rí Mohbad, wípé Mohbad sọ̀kalẹ̀ wàá bẹ àwọn, wípé ọtí tó ń mu ló fà òun máa padà bẹ Prime Boy.
Ṣé lábala kejì ètò yìí ní tó ṣẹlẹ̀ kórónà lẹ́nìí, mo gbọ́ àwọn nǹkan kan tí wọ́n ní wọ́n ti ka àwọn ẹ̀sùn kan wípé
Torí bá ṣe bẹ́ẹ̀ ni tá à ń ṣe lọ́wọ́, inú ń bí mi lọ́wọ́ báyìí, Aláàjì, inú ń bí mi. Ṣé ọ̀rọ̀ yẹn wà mí pé kí n tún grant interview ni?
Ah, ah, wọ́n tún ti attack ọmọ yẹn.
Tó wá ń lé ẹ̀mí Prime Boy kiri.
Ọlọ́run yọ, ó ló lọ shoot fídíò níbí kan ni wàhálà yẹn ṣẹlẹ̀. Ok, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé ayé gbẹ̀ngbẹ̀. Ẹ jẹ́ á gbọ́n tí àwọn aráalé tí wọ́n ní láti bá wa sọ. Tó ẹ bá wa dá sí o, kókó nǹkan tá a gbé wá sí orí ètò òun náà nìyẹn, àwọn nǹkan tá a ní ká bára wa sọ.
Ta ní ká jọ fojú wò òun nìyẹn o. Hello.
Ẹ káàsán gbogbo ilé o.
Ọlọ́jọ́ bí àwa ṣe ìṣẹ̀lẹ̀ tẹ̀lé orí ẹ̀ tó wà kọ́ nìyí.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Ó ń dàgbà rè ayé kò tó ń dàgbà rè, ọmọdé òkú àdàgbà lágbà.
Orin olórin lẹ́ ń kọ.
Àlàjì bẹ́ẹ̀ lẹ́ni nkọrin.
Ẹ̀yìn ní ẹ̀kọ́ ni olórin.
Mo dúpẹ́ o. Aláàjì, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Aláàjì, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé, lọ́wọ́ grandma mi, my grandma ìyá mi dáadáa,
Grandma Àfín.
Ìyá mi dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Abdullahi, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi
Metro.
Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi Sam, mo dúpẹ́ lọ́wọ́ everybody àti mọ́mì mi yìí tó fún mi lówó ńjọ́ tí mo wá kí ní Nàìjíríà.
Ok, tó fún yín lówó, Mrs Monique Akínpẹ̀lú.
Mọ́mì mi Monique Akínpẹ̀lú, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ rántí pé wọ́n fún yín lówó gbà tẹ́ wá kí mi Nàìjíríà náà.
Ó lè jẹ́ pé mi ò níyà mọ́, mi ò ní bàbá mọ́, ṣùgbọ́n mo àwọn ìyá tó pọ̀.
Ìyá tẹ́ wá ní ti pọ̀ báyìí.
Kò tí tó.
Olè níyìn ni, kò tún tí ì tó.
Tó ẹ pé yẹn ni mo gbà pé lè ní mi kò tí tó. Mo dúpẹ́ Aláàjì. Ṣe rí àgbà tí mo ti gbọ́njú nílé ayé mi.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ mi ò dùn tó tè ní mi ìṣe rí àfi tèmi àfi tọdún yìí. Mo dẹ̀ rántí ọ̀rọ̀ kan tẹ̀sán last ìgbà tí mo ní mi ìṣọjọ́ òbí mi rí ẹni tí next year ó máa lè àtọ̀.
Ah, ṣé bá a sọ?
Ọlọ́run dẹ̀ gbóhùn yín. Ẹ sọ last year. Ẹ sọ, èmi ò gbàgbọ́ gbé torí every year yẹn one or two, one or one thing or the other máa happen jẹ́ pé kò ń jí, kò kí ń ṣe é ṣe. Mo kọ̀, but Ọlọ́run gbọ́ àníyàn yín jọ yẹn. Ó dẹ̀ ó kọ́ àwọn ẹ̀.
Àdúpẹ́.
Àdúpẹ́.
Inú mi dùn gan lé ní. Inú mi dùn gan lé ní pé tó wá celebrate mi kò tó wá ṣe ní Nàìjíríà.
Inú
Ah, Aláàjì pa.
Ah, àdúpẹ́.
Mi ò lè gbàgbé mi láyé láyé, mi ò lè gbàgbé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ràn mí lọ́wọ́, mo dúpẹ́ gbogbo àwọn tí wọ́n gbárùkù tì mí, gbogbo ẹbí pátápátá, everybody, everybody, mi yẹ nìkan kan lẹ̀. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Lẹ́ẹ̀kan sí i, mo tún wá kí ìyá ẹgbẹ́ wa, Lọ́lí Mama, Queen Lọ́lí Mama, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Kí lẹ́yìn tiẹ̀ fún wọn náà? Orúkọ wo lẹ́yìn fún wọn náà?
Queen Lọ́lí Mama.
Queen Lọ́lí Mama, ọ̀dọ́ tí ó ti wá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn.
Àmín.
Ah, ká wá lọ sórí program lónìí.
Bẹ́ẹ̀ni, attacking Prime Boy.
Ṣe rí Nàìjíríà la wà, ẹni tó fẹ́ sòótọ́ wọn kì í fẹ́ kó ṣe. Ṣe rí driver Prime Boy àti gẹ̀ẹ́tì Very Dark Man interview lánàá, àánú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣe mí because wọn ò sí fún. Wọn ò sí So kọ́lọ̀ kọ̀ ṣàánú àlùtàwà ẹ̀ ni.
Wọ́n sí.
Ṣe rí ikú Mohbad, mo sọ, mo máa ń sọ, mo ní plan work ni, plan work ni látọ̀dọ̀ àwọn industry tó wà, àwọn táwọn pọ́n ti gbọ́n ti gbé rí. Ṣe rí wíwèé tí wọ́n fi padà green, ṣé wo náà lọ́ fi pa Mohbad? Ṣèbí dà green wọ́n fún mọ́tò as present ni, Nissan Maxima lọ́ fún gbà yẹn. Inú Nissan Maxima yẹn lọ parí iṣẹ́ sí náà. Ṣèbí wọ́n fún dà green ní mọ́tò, kò tí ì pé 5 days tó fún Nissan Maxima tó fi l'accident right up. Hello.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín.
Bàbá dẹ̀ wò dà green ní yẹ̀yẹ́ lọ́hùn náà, bí dà green ṣe peak, ó ti lé so many Yorùbá rapper nínú àwọn Nigerian rapper tó jẹ́ Yorùbá, ó ti lé ojú wọn wọlé. Kí ló ṣe fún un? Wọ́n plan fún ni, wọ́n parí iṣẹ́ tẹ̀sí bí mọ́tò yẹn tó fi ṣe present fún. Same thing Mohbad náà. Ṣé Mohbad ṣẹ̀ṣẹ̀ ń lọ show ni? Ṣẹ̀ṣẹ̀ ń lọ tọ̀ ni? Ṣe ní ṣòkòròdú yẹn, wọ́n ti parí iṣẹ́ síbẹ̀.
Wọ́n ti parí iṣẹ́.
Iṣẹ́ síbẹ̀.
Ìdí tí Wùnmí ò fẹ́ fi tẹ̀lé wọn wọlé nìyẹn tó fi ń sọ pé òun fẹ́ lọ hòtẹ́ẹ̀, òun fẹ́ lọ hòtẹ́ẹ̀, tí wọ́n fi sọ pé dandandandan agbọ́dọ̀jọ́ dé inú ilé ni. Ó ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ó dẹ̀ ti jẹ́ kó yé wa. Ó ní kíní kan God, ṣé music god àbí kíní kan god ló ń pa ọkọ òun, wọ́n ní kó máa sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ náà, kókò dárúkọ wọn tí wọ́n rán ni. Sún tó ṣẹlẹ̀ nìyẹn. So aago máa bẹ Ọlọ́run fún Prime Boy ni, because Ọlọ́run ló lẹ̀mí o. Èèyàn tẹ̀lé fa ẹlẹ́rù gbìyànjú pé ẹlẹ́rù sórí kó wá fa tiẹ̀ lọ́wọ́. The guy has tried, ó ti try gan. Gbogbo nǹkan tá a fẹ́ kó sọ, ó ti sọ. Òun náà nìkan ló sì ń jáde tó ń sọ̀rọ̀ boldly. Ṣẹ́rí Spending àti Wùnmí, wọ́n close kọjá Spending àti Wùnmí, wọ́n close kọjá nǹkan tí a rò.
Ẹ spending
Mo sọ níjọ́ kan, Aláàjì fi mí rẹ́rìn. Mo ní ṣẹ́rí Spending àti Wùnmí, wọ́n ti mọ́ra tipẹ́tipẹ́ through hook up site. Wọ́n ti mọ́ra kí Mohbad tó mọ Spending.
Ọmọ pààyàn lẹ́nu tó wọ́n àyíkò tọ́ ni wọ́n ti mọ̀ra wọn ní hook up site.
Ó tọ́ ni.
Kí Spending tó mọ Mohbad. Ṣẹ́rí Spending náà sọ fún VDM náà pé òun ti mọ Mohbad way from 2017, 2018. Ẹ wo sẹ́yìn náà, ìgbà wo ni Mohbad ṣẹ̀ṣẹ̀ wàá blow everybody mọ̀? So òun àti Wùnmí, wọ́n ní nǹkan kan nǹkan mọ̀ tó yẹ pé wọn ò fẹ́ kí kinní yẹn tú síta. Bọ̀tọ́lọ́ bá wà lórí gbogbo nǹkan tó
Táwọn èèyàn bá dẹ̀ táwọn èèyàn bá fẹ́ parí iṣẹ́, wọ́n á bá tún gbé fọ́tò Spending, wọ́n á tún fi tọmọ sí lẹ́gbẹ̀ẹ́, wọ́n á lè rí pé bí ìbejì ni ẹ ṣe jọ rí pé ẹ jọra wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi ọkọ sọ pé ọmọ yẹn, tó bá kí Spending mọ́ ẹlẹ́ni tó gbarun Spending, tó lọ mú un Liam, tó bá ṣe, tí ó bá mú 80%, á mú 75% pé Spending ló lọ́mọ yẹn. Ọ̀rọ̀ mi bí ìsọkúsọ ni.
Ṣé ìsọkúsọ náà kò mọ̀ dín kò máa jọ bẹ́ẹ̀ ní tí ẹlòmíì ni.
Ẹ jẹ́ máa wo Prime Boy náà ti sọ nígbà táwọn wà ní custody pé Wùnmí máa ń text Spending pé Liam miss ẹ̀. Gbogbo wọn kí ni àwọn èèyàn ti ń gbàgbé pé kó má worry o, pé kó má worry, ó máa tó jáde, it's a matter of time, spare Liam miss you. Kí ni, ṣé òun ló jẹ́ bàbá Liam ni tí Liam fi miss àbúrò? Ṣé ó jàdúrà tó máa wà ní ipò àbúrò ọkọ tí Liam fi miss ẹ̀?
Tábà ní ẹ fẹ́ sùn lópó.
Fẹ́ sùn.
Àbí o.
Ayé gbẹ̀gbẹ́.
So àwọn kìíní, ọ̀rọ̀ yẹn deep gan, ọ̀rọ̀ yẹn deep gan. Tó bá dẹ̀ ṣẹ́ni tí ọ̀rọ̀ bá máa fi tú jáde padà, àwọn tí a lérò, àwọn náà ń prevent kíní kó má jáde. Àwọn náà ń prevent ẹ̀ kó má jáde. Ẹ wo coroner inquest tó jẹ́ court, wọ́n pe Sam Larry, orí Zoom ló ti bá wọn sọ̀rọ̀ o. Kò ọ̀nà kò wọ́n, kò present, kò wá sí kíní o, torí pé wọ́n jọ wà níbí kankan náà ni wọ́n ò lè sọ́mọ ẹ̀kọ́ jábọ́ yẹn ṣe yẹn. Gbẹ̀gbà tí VDM bá máa ṣe, ṣé VDM bá sọ̀rọ̀ lórí Zoom? Ṣe bí VDM
Abẹ́rẹ́ kan.
Sọ̀rọ̀.
Àti gbọ̀n yín báyìí, ẹgbọ́n tó sọ, wọ́n ní kóòtù pé Sam Larry kò lọ.
Kò lọ.
VDM òun bá sọ̀rọ̀.
Why tí ó kò sọ fún VDM pé Zoom ló fẹ́ bá VDM sọ̀rọ̀? Bọ̀bà àti pé kò wá, orí Zoom lọ ti bá sọ̀rọ̀. Kí ló tí wọ́n drag ẹ by fire by force? Ilé tí máa mọ̀ pé ṣé náà gbogbo àwọn people yìí, kíní kan coroner is arrange. Ó ṣe nígbà tí VDM tara bọ̀rọ̀ ẹni coroner ẹ̀ṣẹ̀ wá fix date.
Àbí.
Ṣùgbọ́n ti close coroner yẹn tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ fún wa ní date kankan. Ó jẹ́ pé a week after tí VDM bẹ̀rẹ̀ investigation, tó ti pe driver, tó ti pe lágbájá lẹ́ẹ̀ṣẹ̀ wá gbogbo tó fi set date padà sí coroner, kò ju 3 days lọ náà, tọkọ̀ mú date pé Friday lọ́ máa ṣe. So who is fooling who? But kò sí bó ṣe lè cover ètò sí ẹ̀ tí àwọn ọmọ Nàìjíríà, most especially àwọn tó wà diaspora, àwọn náà ló ń gbọ́rọ̀ yìí jù. Ṣé láwọn ta wà lé àti gbogbo wa àti ponú, wọ́n ti lò wá. Àwọn tẹ́ ẹ̀ rí yẹn, wọ́n ti lo mọ́sùn wa, àlè jàfẹ́tọ̀ wa mọ́. Tẹ́ bá wo àná, ọlọ́fẹ́ ṣe chairmanship election lọ́la. Tẹ́ bá wo BRT, ẹ mọ̀ bí BRT mọ́tò bọ́ọ̀sì ṣe tóbi tó, Over 20 buses ni wọ́n fi load àwọn youth àti àwọn ìyá àgbàlagbà tó fẹ́ fi lọ ṣe campaign fún election ọ̀la.
Ẹ̀rí nǹkan.
Wọ́n á wò pé ṣé àwọn people yìí náà, ṣé Nàìjíríà kọ́ la jọ wà ní? Ṣé pace táwọn à ń face, ṣé àwọn eléyìí ò face pain tó tún sì ń pariwo APC, èkíní kan APC ló lè ṣe, tó dẹ̀ kóra wọn sínú BRT, over 20 buses tó kún, tó tún mú standing? Ṣé àwọn ọjọ́ ọ̀la wa náà rè lórí 10,000, 5,000 owó ojúmọ́? That's all. Ẹ wà lájì, ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá nǹkan tá à ń rò. Ẹ máa bẹ́ tó bọ̀ lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbọ́ ìyá wa, mo dúpẹ́ lọ́wọ́ everybody.
Lẹ́ẹ̀kan sí, ẹkú ọjọ́ ìbí o.
Ẹ kú ọjọ́ bí èní, ẹ máa enjoy lọ. Ẹ bá wa kí olórí ayé kò tọ́ o.
Ó wà ń bí, ó wà ń bí.
Ọyẹ ẹgbẹ́ fóònù fún olórí ayé kò tọ́ ká béèrè pẹ̀lú oúnjẹ wo ni ẹ sè fún yín.
Gbogbo wa.
Hello, sir.
Olórí ayé kò tọ́.
Yes, sir. Ẹ kú ètò, sir.
Irú oúnjẹ wo láyé kò tọ́ jẹ lénìí?
Àti ẹ̀ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá ṣẹ̀ṣẹ̀ ń sè náà nígbà.
A tètè dáná fún wọn.
Ẹ tètè, torí ọ̀nà fún wọn Òǹfà ọ̀nà fún ti ń fà á.
Ẹlẹ́gbàá àdúgbò ni wọ́n.
Ok.
Ẹ kú tọ́jú.
All right, mo ti gbọ́ màá.
Ẹ kú ìnáwó náà.
All right.
Ẹ ṣeun.
Yes, ẹ ṣé pẹ̀lú ẹ ṣé pẹ̀lú.
Ọ̀gá. Hello.
Hello, ẹ máa kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ kúrọ̀ lẹ́sà o.
Ẹ kúrọ̀lẹ́ o, mo kí gbogbo ilé o.
Àwa nìyẹn o.
Ah, Ọlọ́run ọba máa wà pẹ̀lú wa o.
Àmín, àmín, àmín.
Bó tilẹ̀ jẹ́ pé èmi ò tí ì láǹfààní àti morúkọ gbogbo àwọn olóríire tí wọ́n ń dá sí ètò láti diaspora àti ní Nàìjíríà. Mo mọ̀ pé díẹ̀díẹ̀ náà ni mo máa ewé mi náà pẹ́ lára ọṣẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ kàn máa fọṣẹ wẹ̀ ni.
Orúkọ tèmi ni Sànyàolú Olúṣẹ́gun.
Ah, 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 ah. Ẹ̀yin lẹ́gbẹ́ ẹlẹ́gbẹ́ àgbà.
Sanyaolu chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìwà lórí tá ìgbẹ́.
Ẹ ṣe gbére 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 gbére, ó ṣe, ẹ ṣe o.
Bóò ni, ẹ kú jímọ̀ ní.
Ẹ ṣé, mo dúpẹ́. Àwa nìyẹn o, aṣọ̀pọ̀ ẹ̀.
Ẹ sì kú ẹ kú tọjọ́ bíi àbúrò yín.
Olórúkọ yín.
Ẹ wò ó, òun náà mo ní kí n pè kí n fi àǹfààní pílátífọ̀mù yìí náà kí n fi kí àbúrò mi wípé ó kú ọjọ́ ìbí. Ẹ lágbára Ọlọ́run, ẹ̀mí àṣe ọ̀pọ̀lọpọ̀ láyé.
Àmín, àmín.
Ẹ nínú àlàáfíà ara àti ẹ̀mí gígùn.
Àmín.
Àmín.
Ẹ mo dẹ̀ tún wá kí ẹ̀yin tí ẹ̀ ń bá olóríire yọ̀ náà wípé nǹkan tí yín náà ò ní dìbàjẹ́.
Àmín o.
Àmín.
A ò ní wẹ́nikẹ́ni tì nínú yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣeun, ẹ ṣeun sọ.
Ẹ mo dẹ̀ wá ń kí gbogbo àwọn tí wọ́n bá mi dá sí ọjọ́ ìbí àbúrò mi tí wọ́n fún ní tọ́rọ́ kọ́bọ̀, ibi tán ti ń mú kò ní tán bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àmín.
Àmín o, àmín o.
Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà,
Àmín.
ọwọ́ wọn á máa ròkè
Àmín.
Àmín.
lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun sọ.
Ẹ Lájì, ó wá kú kẹ́ fún mi ní nickname tí màá máa jẹ́ lórí ètò.
Ẹ̀yin náà fẹ́ nickname?
Mo fẹ́ sódà tèmi náà lè máa contribute sétò, máa dá sétò.
Ó ti tán. Ọba ti di ọjọ́ Tuesday tójú gbogbo àwọn sàbí bá ti péjọ Tuesday akéde.
Bẹ́ẹ̀ni. Ló bá tán.
Ok.
Mo láìkí bọ́ ṣe béèrè fún wọn fẹ́ gba orúkọ tiwọn.
Bẹ́ẹ̀ni. Àwọn náà béèrè bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Mr.
Bẹ́ẹ̀ni o.
Ẹlẹ́gbẹ̀ẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun sá.
So ẹ jẹ́ ń dá sí ètò yìí torí ìwọ̀nba ọ̀pọ̀ ọpọlọ díẹ̀ tí mo ní nípa ọ̀rọ̀ Mohbad yìí, torí mi ò follow incident yẹn, mi ò follow ẹ̀ rárá, ṣùgbọ́n ìwọ̀nba nǹkan tí mò ń gbọ́ lórí ètò yín, so mo fẹ́ fòye gbé kí n sọ ọ̀rọ̀ kan àbí méjì lórí ẹ̀. Àkọ́kọ́, ṣe rí ìlú tí kò bá ti sófin, wọn ní kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ṣe rí Nàìjíríà tá a wà yìí, a ní òfin, ṣùgbọ́n lawless country ni country yìí. Lawless country òun ni country tá a wà ń bẹ̀ yìí. Ṣe rí ọ̀rọ̀ wípé wọ́n pa Mohbad yìí, murder case ni. Èmi believe wípé akitiyan tí individual ń ṣe lórí ọ̀rọ̀ ikú ọmọkùnrin yìí, èmi believe pé ó yẹ kó jẹ́ pé àwọn agbófinró
Tí a fi òfin gbé kalẹ̀, àwọn ni wọ́n ní agbára láti ṣe ìwádìí tó tọ́ lórí ikú ọmọkùnrin yìí, tá a máa fi rí ìtó ń jẹ́ òótọ́, tí wọ́n máa fi lè gbérú ẹjọ́ bẹ́ẹ̀ lọ sílé ẹjọ́, tá a máa fi rí justice, ìdájọ́ òdodo gbà. Ṣùgbọ́n tí ìpìlẹ̀ bá ti wọ́, kí ni olódodo yóò ṣe? Ọlọ́pàá, nígbà tí wọ́n bá gbé ẹjọ́ dé police station, tó jẹ́ pé ẹni tó jẹ̀bi ọ̀rọ̀ tó mọ̀ pátọ́ra àti pé ẹni yìí ló pa ẹni yìí, tówó bá ti involve, ọlọ́pàá máa yí ẹjọ́ dà, wọ́n á gbé ẹ̀bí fáláre, wọ́n á gbáre fẹ́lẹ́bì ni, wọ́n á kí case yẹn tó jẹ́ wípé àwa tá a já outsiders tá a mọ̀ sí àní ojútùú ẹ̀ mọ̀. Tó ń bá tún wá eventually gbèrú ẹjọ́ bẹ́ẹ̀ lọ sí court, court tá à ń sọ wípé last hope of the masses, kò rí bẹ́ẹ̀ mọ́ lóde òní o. Institution wa lórílẹ̀‐èdè yìí, ó ti weak completely, tó fi jẹ́ pé single person ló ń dictate bí institution ṣe máa work nílùú yìí. Táwa ni single person yẹn? Òun ni Mr President. Meanwhile, in a developed country, nobody is above the law, but ní Nàìjíríà kò rí bẹ́ẹ̀ o. President ló ń dictate fún iléeṣẹ́ ọlọ́pàá ní nǹkan tí wọ́n máa ṣe. Tí president ò bá pàṣẹ pé ẹ lọ arrest ẹni báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí, they will not do it. Tí president ò bá pàṣẹ fún ilé ẹjọ́ wípé ẹjọ́ tó ń gbé wá, ẹ dànù, àbí ẹgbẹ́ àrẹfẹ́lẹ́bí ẹgbẹ́ bíi fáláre, they will not do what they are supposed to do. So to tell you that gbogbo institution ní Nàìjíríà yìí, orí kan ṣoṣo ni wọ́n worship, which is the president, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí òfin la fi gbé wọn kalẹ̀. President fúnra ẹ̀ gan ò kọjá, tó bá lu òfin, kò kọjá ẹni tí òfin yẹ kó bá wí. Reason tí country wa fi rí bó ṣe rí up till now tí ò develop òun nìyẹn, because few people ni wọ́n ń darí orílẹ̀-èdè, ni wọ́n ń jọrọ orílẹ̀-èdè yìí, majority ló suffer. So bí ọ̀rọ̀ Mohbad ṣe ń lọ, I pray pé kí wọ́n get justice. Tó bá yẹ pé country míì ló ti ṣẹlẹ̀, wọ́n á get justice, but this country tí èmi wà yìí o, Nàìjíríà tá a wà yìí o, mo doubt ẹ̀ tó bá máa get justice lórí ẹ̀, torí àwọn so-called alágbára wọn ò ní jẹ́ kí justice yẹn kó prevail. Tó bá yẹ pé akitiyan tí individual tá à ń put on lórí rédíò, táwọn èèyàn ń pè lórí rédíò yìí, tó bá yẹ pé that same akitiyan làwọn institution tí òfin dálẹ̀ ni wọ́n put in, àá ti rí justice ọ̀rọ̀ yìí, àá ti rójútu ọ̀rọ̀ yìí tipẹ́, but they will not do it. Kí ló fà á? Owó ti bà gbogbo ẹ̀ jẹ́. Àwọn ọlọ́pàá ò ní conscience, àwọn kóòtù, ilé ẹjọ́ náà ò ní conscience. Tó ń bá ní conscience ni, ọ̀rọ̀ ní máa rí gbogbo bó ṣe ń rí yìí. Who is Wunmi? Who is ìyá Wunmi? Who is Àdúrà lábẹ́ òfin tó wáyé pé ibi tó fi ti ń ṣiṣẹ́? So èrò tèmi nìyẹn o.
Ẹ ṣe gan ni.
Mo dẹ̀ gbàládùra wípé Ọlọ́run jẹ̀dá lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ̀dá lọ. Ẹ̀ mo mọ̀ pé bó pẹ́ bóyá, ohun tó ṣóòkùn ó sì ń bọ̀ wá mọ́lẹ̀ kedere sí everybody. So ẹ ṣe púpọ̀, Aláàjì.
Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun sir.
Ìwọ̀nba submission mi nìyẹn.
Ẹ ṣeun gan ni.
Ẹ jọ, ẹ má gbàgbé nickname mi o. Ẹ bá mú lọ́kùnkúndùn.
Ah, kódà tẹ́ ẹ tó fi lè béèrè yìí, kò sí tí yẹn lọ́jọ́ Tuesday o. Gbogbo ọ̀sà àbí tí ẹ bá ti péjú.
Lágbára Ọlọ́run.
Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o.
Ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat òun ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Tó gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé bí ọ̀rọ̀ bá ṣe kọjú sóníkálukú
ní kó kálukú ṣe sọ, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà dẹ̀ ni a ṣe rí pé oníkálukú ṣe ń sọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ pé ojú tó kọ sóníkálukú náà lóníkálukú fi sọ̀rọ̀, ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀ òun ni pé ọ̀rọ̀ náà lóníkálukú ń sọ, ọ̀rọ̀ òun náà lóníkálukú ń sọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ kó òfin wà lóòótọ́,
Bí wọ́n ṣe sọ.
Wọ́n ní pírẹ́sídẹ̀ǹtì ìlú gan-an òfin mú.
Bẹ́ẹ̀ni, ọdún wa òfin wà, ṣùgbọ́n àwa là ń ṣe òfin bó ṣe wu àwa.
Hello ma.
Àwa là bó ṣe ń wu àwa.
Ẹ kú ètò sà, ẹ kú ọlá Jímọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà, ṣàánú wa.
Ẹ ṣe àdúpẹ́, Aláàjì.
Ayé
Ẹ kú àtàárọ̀. Mo kí gbogbo ilé o.
Dáyàrí yín kọ́.
Ọba àti
Kí Jídé Bàs, mo kí ayé bọ̀bọ̀, mo kí Tìjẹ́ o.
Ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ sà, àkó palẹ̀mọ́ ìsinmi.
Yes ma.
Ah, mo gbọ́ nǹkan tí ẹ sọ nípa pé wọ́n lọ fẹ́ kidnap wọn o.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n tún lọ attack ẹ̀ tó fẹ́ kidnap ẹ̀.
Àṣé lẹ́yìn tó bá VDM ṣe.
Bẹ́ẹ̀ ni, ení eléni gangan ló ṣẹlẹ̀. Ìròyìn gbígbóná fẹlifẹli tiẹ̀ nìyẹn.
Oh my God! Ah, wọ́n ti bá ṣe interview kan tẹ́lẹ̀ tarí.
Òun náà ni ẹni pé lẹ́yìn ìgbà tó lọ sí coroner ní last year, wọ́n attack ẹ̀. Ó tún ṣe interview bíi ọjọ́ 6 sẹ́yìn sìn, attack mi látúbọ̀ kó tó ṣẹlẹ̀ sí.
Ẹ ṣe mọ̀ ẹ, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ohun tèmi máa kọ́kọ́ sọ ni pé ká bá dúpẹ́ wípé gbogbo ìgbésẹ̀ tí ọ̀tá ń gbé lórí ẹ̀, òfo náà máa mú. Ìkíní. Ìkejì ni wípé àwọn tó ń ṣiṣẹ́ yìí, nǹkan tó rí, wẹ́dà wọ́n rí wọn mú, wọn rí wọn mú, èmi á rọ̀ ọ́ wípé kó lọ kọ report, kó statement. Ṣe mọ̀ pé a máa ń pé gbọ́n ni, ẹnìkan kì í pé gọ̀, so that kó wà lákọọ́lẹ̀, kó wo time tí kinní yẹn ṣẹlẹ̀, kó lọ kọ report ní police station, kó sọ pé báyìí báyìí, nítorí ìlú tá a wà, gbogbo wa la mọ̀ wípé Ọlọ́run láláàbò wa. Àwọn ìjọba wa, bó tilẹ̀ jẹ́ pé ó wà nínú òfin pé kán dáàbò bò wá ni àtàwọn nǹkan ní wa, but reverse is the case. But àwọn ò wá ní wá fẹ́ tọwọ́ bọ ojú òfin, àní fẹ́ tẹ òfin mọ́lẹ̀. Èmi á gbà á níyànjú kó lọ file police report, kó lọ kọ sílẹ̀, kó dẹ̀ ní copy nǹkan tó bá kọ sí wọn lọ́wọ́, kó ní copy yẹn lọ́wọ́, so that torí tó bá máa press the charges in case tó bá wá wọn rí, kó má di pé à ìgbà tó ṣẹlẹ̀, ta ló report fún. Á dẹ̀ tún cite èyí tí irú ẹ̀ tẹ́ sọ pé ó ti ṣẹlẹ̀ sẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni, last
Torí tó bá di lọ́jọ́ iwájú, kí ni ọmọ ọlọ́mọ ṣe tẹ́ ń fẹ́ dóòlà ẹ̀mí ẹ̀ lórí pé ó tún jáde, ó ṣe interview pẹ̀lú VDM, lórí pé ó ń sọ òótọ́ ọ̀rọ̀ wípé a lè fi ẹ̀tẹ́lẹ̀ ká máa pa làpálàpá, pé tán bá ti tí àwọn tán ní ọ̀rọ̀ àbáwọn tán ní ọmọ tán bá ti jọ̀wọ́ pé àwọn ò fẹ́ justice kan, jẹ́ kí aráàlú mọ̀ káwọn lọ sinmi. And gbogbo wa la mọ̀ trauma tọmọ yìí go through, Alhaji, àfi tá a bá fẹ́ parọ́. Ayé bọ̀bọ̀. Gbogbo wa la mọ̀ nǹkan tí ẹni tí ò sí níbi tí ìṣẹ̀lẹ̀ gbé ti ṣẹlẹ̀. Ẹ wo distance ibi tó ti lọ ṣe show sí ibi tí Mohbad ń gbé ní Lẹ́kì. Ayé bọ̀bọ̀, láti alẹ́ ẹjọ́ Sunday tí Primeboy ò ti tẹ̀lé wọn délé tó fi dijọ́ Tuesday tẹ́ ẹ̀ announce pé Tuesday lọ́mọ kú, whereas from all indication, ìjọ Monday ni Mohbad kú. Ẹgbọ́n report tó jáde láti coroner lẹ́ni, Alájì, àti ń sọ tipẹ́ pé they are just buying time láti bury gbogbo fact tó wà behind this case. Wọ́n ti stage manage case yìí, I can bet you. Gbogbo wa kọ́ la sùn lákọrí síbì kan náà, Aláàjì. A ti sọ times without number wípé àwọn tó ń jà fún case yìí, wọn ò jà lórí Mohbad. Àwọn ẹbí náà ń jà fún, kì í ṣe ọmọ tó kú náà ń jà fún, kì í ṣe Mohbad náà fẹ́ gba justice fún. A ti sọ lò, a ti sọ láìmọye ìgbà, ayé bọ̀bọ̀, pé selective justice náà wá, and òun ló fojú hàn lénìí. Ẹ gbọ́ gbogbo nǹkan tó kà sílẹ̀. Ẹ mú láti bí bully pé ẹ kó tó kú, ó kọ lẹ́tà. Ẹ jọ, ṣé ẹjọ́ bully lọ gbé lọ sí coroner?
Rárá.
Ẹ àbí ẹjọ́ murder case? Tó bá jẹ́ ẹjọ́ bully lọ gbé lọ sí coroner, why tó fi set up coroner? Is coroner for bully?
Àwọn tó ń bully ara wọn, ṣé coroner ló ń gbé wọn lọ? Tó tẹ̀ jẹ́ pé àwọn tí wọn pa tán wà láyé, ṣé coroner ló ń gbẹ́jọ́ lọ? Let's call a spade a spade. Ẹ wo gbogbo report tó kọ, Alhaji, it does not, there is no iota of truth. Nígbà táwọn tó wá ń tó àwọn tí ẹ pè ní suspect àbí witness tẹ pè wọ́n pé kó wá jẹ́ ẹjọ́ ní court, tá a gbọ́ gbogbo nǹkan tó ń sọ, tí ọ̀rọ̀ wọn ò bára wọn mu, tó ń conflict ara wọn. Prime Boy tí ò sí ń bẹ̀, ẹ gbé wá sílé ẹjọ́. Ẹjọ́ ò máa tí ì parí, Alhaji, tó fi lọ ti Prime Boy mọ́lẹ̀ for almost 2 to 4 months.
4 months.
Tó fi ti Spending mọ́lé for 4 months. Àwọn tó wá wà nínú ilé gangan tọ́rọ̀ ṣojú ẹ̀, àwọn tó ní ọ̀rọ̀ tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ló yẹ kó kọ́kọ́ mú. Even kí Wùnmí má, kí Dàrúṣà má sí bẹ́ẹ̀, àwọn immediate family Mohbad lélẹ́yìí. Kò sí anywhere in the world tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, yàtọ̀ sáwọn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, àwọn ẹbí náà tún máa lọ bá àti ọ̀rẹ́ tó súnmọ́. Àwọn tá a wá ń sọ yẹn wà níbẹ̀ ní the last moment tí Mohbad jáde láyé. Ẹ wá ń fi àtàmọ́, ẹ fi ń mátamọ́. Alhaji, even ẹni tí ò jẹ́ pé ó gba degree nínú law, ó lè analyse nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Tí ò bá jẹ́ pé a wà nílùú tó jẹ́ pé a ní òfin bí aláìní, tó jẹ́ pé we did not uphold the rule of law as it is written in the constitution, báwo ni ìyà ṣe máa di aráàlú tẹ̀yìn ìjọba tẹ̀dẹ̀ dákẹ́ tẹ̀dẹ̀ ń wò? Ah, Ọlọ́run sọ, ó ní èrè ní bọ̀ kankan á ti sọ fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó lè má jẹ́ lẹ́ni tí àwa ń jà, but láìpẹ́ láì jìnnà, ọba tí ń lé ni, ọba tí ń múni tí kì í lé ni ni ó máa gba justice, á fi òdodo hàn nígbà tí àkókò tiẹ̀ bá dé. His own way is not our own way. Ní tí Ọlọ́run fi ń jẹ́ mi ni fún àwọn ẹ̀dá nìyẹn. Ìmọ̀ Ọlọ́run ó ju tàwọn ẹ̀dá lọ. Bó tilẹ̀ fún wa ní ìmọ̀ àti ọgbọ́n àti òye tó, nítorí pé àwọn ajúnilọ, ẹ fi ẹ̀sọ̀ ṣe, kí àwọn alágbára kan fi ẹ̀sọ̀ ṣe, kó gbàgbé wípé àti omi àti ẹ̀jẹ̀ ara àwọn kan làwọn fi síbẹ̀, Ọlọ́run ló fi síbẹ̀. Ẹ wá fi ìyà jẹ aláìṣẹ̀. Prime Boy ti wà nínú ìgbèkùn, yàtọ̀ sí pé ẹ fi sí prison, ọmọ yẹn ò lè lọ síwájú. We've heard from him. Àwọn ń ba wípé ó ṣe ń sọ̀rọ̀, báwo ni ò ṣe ní sọ̀rọ̀? Ìgbésẹ̀ tẹ́ gbé lórí Prime Boy, ẹ̀ gbé lórí àdúrà. Wọ́n ní CCTV wà nílé, ẹ̀ jẹ́ kó lọ ṣe investigation. Wọ́n ní wọ́n rí 3 seconds video, ẹni yẹn ọmọ pásítọ̀ ní Zomo. Ọmọ ta ló bí Prime Boy? Ṣé Prime Boy jáde láti ojú ọ̀run ni? Àwọn wo náà ń lépa ọmọ lọ́mọ? Àwọn tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀, àwọn wo ló fẹ́ di ẹrù tí ò ń ṣe tí wọ́n lé wọn lórí? Aláàjì, àti ń sọ ti pẹ́, àwọn aráàlú níjọba. Tí a bá dẹ̀ ṣe òtítọ́, a máa bá ẹrù wa níbodè. Òtítọ́ ló ń gbórílẹ̀-èdè lékè. If àwọn aráàlú ta fi àwọn ìjọba síbẹ̀ á ju àwọn tá a fi sínú ìjọba lọ, gbogbo àwọn tó ń ṣe ìjọba lé wa lórí, how many are they? Wọn tó 1 million. Tó bá tó 1 million, wọn tó 5 million. 5 million to what ratio? Population Nigeria, káti ẹ̀ sọ pé àwọn ọmọ kéékèèké tán lè jà fúnra wọn, the adult age 18 to adulthood to 80, 90, àwọn tó ti gbọ́n, tó lè sọ, tó lè mọ̀, kí ni ratio àwọn tó ń ṣèjọba lé wa lórí? That irun tó ń ṣe lé wa lórí, a lè sọ̀rọ̀ bá ṣe pọ̀ jù wọ́n lọ. Àwa la ń ṣera wa, Aláàjì. Àwọn èèyàn bí èmi àti yín náà ṣiṣẹ́ ọlọ́pàá, náà wà ní military, náà wà ní air force. Tó bá bọ́ aṣọ tó wọ̀ lọ́rùn àtijọ́ dìkan náà. Aláàjì, ńbo la wá ń lọ tí àbọ̀ kọ̀? À ń sọ pé nítorí pé ọmọ tí ò níran ni Mohbad, kò lè rí justice gbà. Ẹ jẹ́ ká torí ijọ́ ta máa sùn tá à ní lè gbé apá, tá à ní lè gbé ẹsẹ̀, ká máa níbẹ̀rù Ọlọ́run, kí ìbẹ̀rù Ọlọ́run kó máa wà ní okùn àyà wa.
When tí a bá wà, anybody tó bá ń ṣe nǹkan kò nídìí láti wait fẹ́lòmíì pé kó sọ fún pé tóun ṣe yìí ò dáa. Ẹni tó bá ní ẹ̀rí ọkàn, ẹni tó bá ní conscience, kí conscience olúkálùkù kó máa judge ẹ̀ pé ń tá a gbọ́n mi, ǹjẹ́ mo ń ṣe dáadáa? Ǹjẹ́ òtítọ́ tá a gbélé mi lọ́wọ́, iṣẹ́ tá a gbélé mi lọ́wọ́, báwo ni mo ṣe ṣe sí? Day of reckoning is coming, Alhaji. Day of reckoning yàtọ̀ sí karma is coming. Ẹ dẹ̀ máa wo nǹkan tí mò ń ṣe rí. Gbogbo àwọn tí wọ́n stand against justice, àwọn náà lọ́ máa gba justice fún Mohbad. Ara wọn láti máa rí justice tí wọ́n justice máa jáde, and it's coming. Ó lè pẹ́ lójú àwọn ẹ̀dá. Kí lẹ̀ ń lépa Prime Boy fún? You want to kill this boy as you kill Mohbad because of what? Kí lẹ̀ rán ẹ wọ́n ẹ̀wọ̀n kí náà ti ń porúkọ ẹ̀ Arífá náà the other time tó ní wọ́n whisk ẹ̀ away? Why tó jẹ́ pé àwọn tó ń dúró lórí òtítọ́, you want to silence them? And our government, they are listening. Aláàjì, tó bá jẹ́ pé ibi tí nǹkan gbé ti ń ṣiṣẹ́ ni, bí ọmọ yìí ṣe sọ pé wọ́n ń lépa ẹ̀mí òun, àwọn police outfit wa, níbi tí òfin gbàgbé ti ń ṣiṣẹ́, tí ìjọba gbé ti wọ́n máa ti swing into action. Wọ́n ti máa swing into action. Ibi tí Prime Boy wà tó fi fẹ́ gbé gbogbo ọbẹ̀.